نستعين عونا إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. Adá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ̀ Ọlọ́run kó bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ládàá sàlátù kó bá àwọn sàhábà nábì, àwọn ará ilé ànábì, àwọn ọmọ ànábì, gbogbo àwọn ẹni rere lẹ́yìn Ànábì wa Muhammad, tó fi rí àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin tí à ń tẹ̀lé àtàwọn tí wọ́n pẹ̀lú wọn. Látẹ̀rí àlùfáà àgbà Sheikh Alimi radiyallahu ta'ala anhu, àlékún yọ́nú Ọlọ́run bá wa ṣe fún wọn sí. Àlùfáà àgbà onímọ̀ kárí ayé ni Maulana Alamatu Sudani Sheikh Adam Abdallah Ilori Wàlágége, Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Bàbá Alájí àgbà, bàbá àgbà ní Mọ̀sìngbá, bàbá àgbà Lágbàjì, bàbá àgbà ní Òkè Agodi, àlùfáà oníwàásí àgbáyé àgbárígìdó mọ̀, àlùfáà àgbà abíkan, àlùfáà àgbà ndásàláti, àtàwọn tànátàná tí a máa ń kà bẹ́ẹ̀ tí a jàlùbáríkà, àlùfáà àgbà ń kọ̀rọ̀, gbogbo wọn bẹ́ẹ̀ Ọlọ́run bá wa kẹ́ nìkọ̀ọ̀kan wọn. Maulana Al-Marhum Al-Imam Hamza wàláyé gbà mí, Ọlọ́run bá wa kẹ́ wọn sí, àti gbogbo àwọn tí wọ́n ti lọ bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láàyè wọn tí wọ́n bá yè wọn lọ́wọ́, Ọlọ́run bá wa dó tì wọ́n, má bà lé wọn jẹ́ o, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Naam, ní à ń kí gbogbo àwọn mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin jákèjádò àgbáńlá ayé pé a kú ọlá Jímọ̀ tòní, Ọlọ́run jẹ́ kí a sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà Samahatu Sheikh Alhaji Abdulwasi Salman Waliyullah Atayese Jakmal Asadul Waizi, ọmọ Babalágége Abu Rayyan, Ọlọ́run jẹ́ kí ara àwọn àlùfáà wa pẹ́ sí, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bá a ti máa ń tọrọ pé àlékún sọ Ọlọ́run àti ààbò Ọlọ́run, àlékún mọ̀ sóyìn ń bẹ lẹ́yìn rẹ̀ gbogbo gbà, tọ̀sán tòru tí gbogbo àsìkò, Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀ sí fáwọn àlùfáà wa àtẹni tó bá ṣe àmín. Bákan náà lápá àláfíà àwọn àlùfáà wa Sheikh wal Imam Abdul Hakim Muhammad al-Mustapha, bàbá àgbà òní, bàbá ìmáàmù ní estate, Ọlọ́run járí yín pẹ́, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. A kí gbogbo àwọn àlùfáà ní ìkàlẹ̀, Ọlọ́run já mọ́ wa dáadáa sí i, gbogbo àwọn ọmọ kéwú, Ọlọ́run já lálùbáríkà sí i, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Hayyakumullah. Gbogbo jàmá mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin jákèjádò àgbáńláyé, a fẹ́ gbọ́hùn sálámà yín sà. Sálámà yín nìní máa ń jẹ́ ìtutù ojú àti ìfọ̀kànbalẹ̀ fún gbogbo àwa tí à ń jẹ́ ọlọ́mọ kéwú pé bá wa ti jòkó báyìí láàyè wa yìí, ká tún mú gègé àti tákàdá látún ti kọ́ ẹ̀kọ́ tuntun nínú Islam, ẹ̀kọ́ tuntun lójú ọ̀nà dáwà, ẹ̀kọ́ tuntun tí ànábùwà Muhammad kọ́ wa láti gbọ́ lẹ́nu Maulana Asadul Waizin. Hayyakumullah wa hafizakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam. Gbogbo ẹ̀yin olólùfẹ́ jákèjádò àgbáńlá ayé, ẹ dákun ẹ foríjìn wá. Táìmù wa ó ti kọjá díẹ̀, a ní ìṣù díẹ̀ pẹ̀lú ètò iná mọ̀nàmọ́ná kọ́ ni, ètò jẹnẹrétọ̀ wa ni. Afwan, Ọlọ́run jẹ́ kí á ríra wa pé ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Hayakumullah. Ibi tí ojú ọ̀nà tá a wà tẹ́lẹ̀, òun lójú ọ̀nà tafsiru. Ibi tá a dẹ̀ ń bá lọ ní ọ̀rọ̀ ànábùwà Yusuf alayhi salatu wassalam. Àmọ́ nǹkan méjì kan bẹ tí ó gún ríwọ̀ lónìí sà, tí a fẹ́ kẹ́ ẹ bá wa wọnú odò rẹ̀, kẹ́ ẹ bá wa yanjú ẹ̀, kẹ́ ẹ dẹ̀ kọ́ wa ní ẹ̀kọ́ lórí ẹ̀. Alákọ̀ọ́kọ́ òun ni lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń sọ pé Babalágége ṣe mistake lẹ́nu wọn. Wọ́n ní Babalágége mistake wà nù gbólóhùn tí wọ́n wí pé ana muz'ijun jiddan jiddan li ru'yati ashiya la astati'u an asifahu. Wọ́n ní mistake bẹ́ẹ̀. Àwa rí ẹnìkan, òun lè gbé blackboard bóde pé òun ó tún Babalágége ṣe, pé n tí ń bẹ́ nínú n tán wí nínú mistake òun fẹ́ mú bóde. Eléyìí ni alákọ̀ọ́kọ́ tí a fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sísá. Hayakumullah. Ìkejì ń bẹ ni pòfẹ́sọ̀ ẹlẹ́kún, wọ́n ṣẹ̀ṣẹ̀ sunkún ẹkún eléyìí ṣàkóso wọn, wọ́n ti sun bẹ́ẹ̀.
Kò sí ní jà súnmọ́.
Allahumma amisa, wọ́n sun pẹ́. Hayakumullah. Wọ́n ti sunkún nípẹ́, wọ́n tún wá wá ìlú wa wá tún sunrú ẹkún bẹ́ẹ̀ lérí Babalágége.
Lérí kí ni pé Babalágége ṣe mistake, wọ́n àkádà rẹ̀ pé Babalágége ṣe mistake, wọ́n tún wá ń fi agídí gbé mistake tí wọ́n ṣe lẹ́nu professor náà. Akramakumullah, professor yìí afẹ́kẹ́ bá wọnú wọn sà, ẹ bá hẹ́ńtà àwọn, ẹ wọnú wọn kẹ́ jáde. Àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ tán tí ń sunkún kan ṣáájú tẹ̀ ń yọ̀ǹda wọn pé à ń bò wọn, à ń bò wọn. Àmì eléyìí, akramakumullah, wọ́n wọnú wa tà. Afẹ́kẹ́ bá wa ṣàlàyé lérí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Àkọ́kọ́ làwọn tí wọ́n ní Babalágége ṣe mistake tó wá lọ lè gbé blackboard bóde láti kọ́ wa ní nǹkan tí òun rò pa mọ̀ tá a sì mọ̀ times 10 ní tóun rò pé òun mọ̀. Ìkejì òun lórí ọ̀rọ̀ Professor Ẹlẹ́kún. Hayyakumullah, ọlọ́jà rí pẹ́sà.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Akí gbogbo àwa jàmáà mùsùlùmí pátá ní gbogbo àyè tá a bá wà pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ máa pẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó tó dọ́dọ̀ mi.
Akramakumullah.
Torí pé èmi ò sí ní online.
Bẹ́ẹ̀ni.
Ó ti ìgbà tí Ọlọ́run bá tó ní kí nǹkan tẹ̀ mí lọ́wọ́, nǹkan mi lè ṣẹlẹ̀ láàrin ọjọ́ mẹ́ta tí ìní máa pé nǹkan kan ṣẹlẹ̀ ńlù àbí ń ṣẹlẹ̀ ní orí afẹ́fẹ́.
Media.
Àmì ìtọ́lọ́run bá ní kí n rí ẹ̀yin ọmọ mi láti wá wípé nǹkan báyìí máa tún ṣẹlẹ̀, kí ni ń ṣẹlẹ̀?
Ó nídìí ká tètè yà sí.
Pé à pọfẹ́sọ̀ kan máa ń sunkún o, kí ni ń palẹ́kún?
Bẹ́ẹ̀ni.
Lèmi tó máa mà.
Akramakumullah.
Irú ẹ̀ ni èyí tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ti lóga yìí tí ń dá wàhálà alẹ̀ fún àwọn tí mò yé
Wàhálà lẹ́. Akramakumullah.
àtàwọn tí wọ́n ní báà ó ti bá wọn kọ sí rọ̀lbáà ni wọ́n ní gbọ̀njẹ̀gbọ̀njẹ̀ nínú mímọ̀.
Wọ́n ní gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀. Akramakumullah.
Àwọn náà sì ń pera wọn ló mímọ̀. Rubba jahilin yatalaffas bilugati al-arabiyya.
Mọ̀yà aláìmọ̀ kan tó bá bẹ̀rẹ̀ lárúbá mọ̀kọ́dìmọ̀ rẹ̀ báyìí yóò fẹ́lẹ́ ẹ̀rọ pé àwọn ṣéwù jìnnà gan ni.
Aláìmọ̀kan.
Aláìmọ̀ kan sì ni wọ́n.
Kọ́dà àwọn alárúbáwá òun gan tí ó máa sọ àràbíyà fúsàá tí ó sì máa kéwú.
Dáadáa.
Ní wọ́n ń bẹnu àwọn bàbá wa ńlẹ̀ yìí lánàá tọ́já sí wípé wọn ò ní ìsìtọ́ àti sọ Lárúbáwá.
Wọn ò lágbájá lábárúwá.
Àmọ́ wọ́n mọ kéwú gan.
Hayyakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Ọ̀tọ̀ ni mímọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ ni ìgbọ́ èdè. Èdè kan ní ìrànwọ́ tó fẹ́ ṣe fúnni níbi mímọ̀ ni.
Inshallah.
Ó ṣe déédéé man ta'allama lugata qaumin Amina makirahum.
Makrahum.
Èdè nù ni. Àmọ́ n tá à ń pè ní mímọ̀ gan. Kò ti yé àáfàá kan tọ́jú ní mímọ̀ gbọ́dọ̀ pé àáfàá kan láláì màkàn bọ́ bá wí bẹ́ẹ̀, òun ni jahilun murakab.
Allahu akbar.
Báwo lẹni tó pe rẹ̀ láàfáà ó ṣe wí pé aláìmọ̀kan ni àáfàá?
Onímọ̀.
So bẹ́ẹ̀ yẹn bá ti lè wí báyẹn, ọba yẹ kí professor ni, ó yẹ kí yunifásitì tó ti jáde kún ọgbà pálí lọ́wọ́ ẹ̀ pé ọmọ wọ ọmọ wọ yìí ọjà lè pálí ni.
Ọ̀ represent wa dáadáa.
Ọ represent wa dáadáa. Wọ́n yẹ ṣe bẹ́ẹ̀, gbogbo bí ẹlẹ́kọ̀ọ́ láyé wọ́n yẹ ṣe bẹ́ẹ̀. A máa ń padà bọ̀ wá bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Èyí tẹ́mi fẹ́ lọ ń bẹ̀ ni pé mọ àwa náà gbọ́ àwọn kílípù bàbá, àwọn fídíò ọ̀gbọ́.
Akramakumullah.
Àmọ́ báwọn yẹn ṣe wá jáde wípé mistake ń bẹ nínú ọ̀rọ̀ tí bàbá sọ ní ẹ̀ wá ń jọ mí lójú wípé àṣé báyìí ni àwọn èèyàn ṣe ya òpè tó láyé.
Àsáwọn èèyàn ò jiná mọ́.
Àsáwọn èèyàn ò jiná mọ́. So Lárúbáwá etílé ń bẹ, Lárúbáwá jù ń bẹ.
Àwọn lárúbá ẹgbẹ̀kú ẹgbàká.
Àwọn Lárúbáwá jìdòjìdò Lárúbáwá tó jìnnà yàtọ̀ fún àwọn Lárúbáwá tòsí tó yẹ pé ọmọ rọ́bíà ìdarí náà òun náà ó lè sọ̀rọ̀.
Jìnnà.
Kẹ́ni ó wá jẹ́ onímọ̀ tó sì kọ́ ọmọ kéwújọ, ó wá jáde wípé odidi àfáàgbà ayé ó ṣe mistake ń bí Lárúbáwá.
Kí lọ fi wọ́n?
Kí ló fi wọ́n?
Definitely àwọn ọmọ kéwú tí wọ́n kó fún lọ́dọ̀ ni yóò ba ọ̀la wọn jẹ́.
La ilaha
Kò ní jẹ́ kí wọ́n najú wo ohun tí ń jẹ́ mímọ̀ gan dédé ń tọ́ bá gbé wọn lọ́wọ́ lé wọn lọ́wọ́, òun nìkan náà ni wọ́n máa gbé kì.
Masha Allah.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé Lárúbáwá sísọ tá a fi ń tún ahọ́n ṣe láti mọ lóga àrọ̀bíyà ní sísọ, Alukurani náà ló júwe ẹ̀ fún wa.
Masha Allah.
Òun ló fi bá ti máa sọ Lárúbáwá, ó fi hàn wá.
Naam.
Ẹni tí ó bá wa mọ bá Alukurani tí sọ èdè ẹ̀ àti bí tí ṣe ẹ̀rí tí wọ́ àràfí ẹ̀ àti bí tí ṣe ìsìkìdáàmù lóga, ẹni tí ó bá mọ̀ tó yẹ pẹ́nu tọkàn kí lè kéwú náà wà sọ́rfù nìkan ló ké, tí ọlọ́ lè wo bóòlù Alukurani tí sọ̀rọ̀, bí wọ́n ẹni bẹ́ẹ̀ bá jáde síta àbọ̀bá kankan kan ní Alukurani kọ́ra yọ̀ nà kí du Alukurani náà.
La ilaha illallah.
Irú àwọn yìí làwọn tí wọ́n ń pè àwọn rí àwọn akhta'u nahawiya inú Alukurani, akhta'u lọ́gàwíyà inú Alukurani, akhta'u bayaniya inú Alukurani, tó jásí pé kò sí akhta'u kan inú èdè Alukurani. Naam, bàbá ní ana musa'ijun jiddan jiddan liruwiyati ashiya la astati'u an asifahu. Kí ẹnu kẹlùmọ́ ni lásán kọ́ wá dàrú mọ́ ẹni tí ń pèrè láàfáà tó sì pèrè ń dáì
Naam. Lọ́wọ́.
Kọ́ wá dàrú mọ́ lọ́wọ́. Ẹ sì ń sọ ń pariwo wípé lóga nìkan làwọn ọmọ márkàsí mà ọgbọ́.
Àgbọ́yé sà.
Ìwọ́n tó ti mọ̀ pé lóga nìkan làwọn márkàsí mà lọ́dọ̀ tiẹ̀ ni wọ́n má bí márkàsí bá sọ lóga kan ò gbọ́dọ̀ takò.
Ọ̀rọ̀ mọ̀ pé
Torí tó oúnjẹ wọn ni.
Masha Allah.
Àmọ́ walillahi alhamd.
Alhamdulillah.
Àwọn tí ń gbé márkàsí wọn ò mà ju lóga nìkan náà lọ, wọn ò mà sẹ̀ríà. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nínú ọdún tá a lò tán yìí náà ni ìmúra tí ń parí December tí ó parí yìí náà làwa rí ọmọ markaz tó ti dàáfà markaz tó wá dàáfà ayé lónìí, tọ́já sí pé Darul Ulum òun ló produce ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Darul Ulum markaz ni.
Bẹ́ẹ̀ni. Lódìdí.
Lódìdí.
Tí ò ní lùtù kankan.
Ọgbọ́.
Hayyakumullah.
Àwa rí ọmọ markaz tí ó ṣe tíra mujalladu 4 lórí ilmu usulil fiqh, tẹ́nìkan ò tí ì ṣerú ẹ̀ ní gbogbo Nàìjíríà yìí.
Akramakumullah.
Òun náà ni al-Ustaz al-Mahami al-Sheikh Ibrahim Muhammad Nuruddin Zubair al-Ilori al-Misri al-Markazi.
Masha Allah.
Ọgbọ́.
Hayyakumullah.
Mujalladu 4 ni. Ó wá sọ ní al-Madkhal ila ilmi usul al-fiqh. Ní gbogbo lè kéwú tó bá wù lè kéwú tó bá fẹ́ wọnú usul al-fiqh, tíra àwọn yìí ni ó gbà wọlé, tíra àwọn lẹ́ẹ̀ máa gbà wọlé tẹ́ fi ma ilmi usul al-fiqh. Ọmọ markaz lónìí.
Bẹ́ẹ̀ni.
Ebe ẹni lóga nìkan ní markaz yìí wọ́n máa wọn ọmọ ju lóga nìkan náà lọ. Ọlọ́run tún fi lẹ́yìn wọn tún fi gbà wọn lẹ́nu. Ọlọ́run wọn máa fèsì lọ́kọ̀ọ̀kan.
Masha Allah.
Ọgbọ́kọ́sí.
Hayyakumullah.
Gbogbo funun pátá kò síbi tí ọmọ markaz ò ní la ẹlòmíì mọ́lẹ̀.
Dáadáa.
Ní fanni kọ̀ọ̀kan.
Dáadáa.
Balaga ni, mantiki ni, nahawu ni, sọrfu ni, kẹ ilmu nafsi ni, hadisi ni, geography ni, ilmu falaki wa nujum ni, tafsiri ni.
Jẹ́ wa.
Kátó wá pé lóga tẹ́ ń sọ yìí gan.
Masha Allah.
So bẹ́ẹ̀ yẹn bá ti mọ̀ wípé tí òun gbé lọ́wọ́ kò tó nǹkan, kọ́ má máa jáde tí ń tó jù ú lọ mọ́.
Masha Allah.
Ogun táwọn wí nísìn, ọmọ tó wà ní awal tòjí ní Markaz, ọgbọ́, Yọ yanjú gbogbo ń tàn sọ yìí tí bàbá sọ yìí.
Àgbọ́yé bàbá. Tẹ́ ń dààmú sí Fún yín.
Yóò yanjú ẹ̀. Kéèyàn wá gbé blackboard jáde, kọ́ wá kọ́ kalẹ̀, kọ́ wá máa bracket àárín kan pé eléyìí mistake, eléyìí mistake, eléyìí mistake, nǹkan mẹ́rin iná lọ yọ mistake mẹ́.
Fún ta ni?
Nǹkan mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún sì ní kọ̀ wá sí èyí tó yé.
Masha Allah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Bọ̀wọ́n láwọn èèyàn ti jáde.
Dáadáa tì wọ́n.
Léríṣiríṣi.
Kọ́ra kò sí kankan tí mo ti gbọ́ mbẹ́, wallahi mi ti gbọ́n kankan. Àmọ́ bí èyí tí mo bá fẹ́ fi kún yìí ó bá tẹ̀lé èyí tí oníkálukú ti sọ kọ́ tẹ̀lé. Mo sì ní béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹni náà tó yẹ pé àáfàá ló pera rẹ̀, ó mímọ́, ó sì lóun gbọ́ lóga àrọ̀bíyà dáadáa, ó yé òun sí. Mo wá fẹ́ ju àwọn nǹkan kan sí kọ́ bá ń ṣe tahalilatu àtàhalilatu nàhàwíyà Lórí ẹ̀ ọ̀gbọ́.
lórí ẹ̀. Àgbọ́yé, ó dẹ̀ gbọ́dọ̀ ṣe é.
Ó ṣàlàyé ẹ̀ fún wa. Àkọ́kọ́ náà ni pé kọ̀kọ́kọ́ lè yé, kọ̀kọ́ lè mà. Èyí ò dá mi lójú púpọ̀, kò lè mà. Èmi wàá sẹ́ẹ̀tì ẹ̀ fún. Tí ó bá ti wá rí yín mà, èyí tó dáa ni pé ńjọ́ tí bàbá Alágége bá ti sọ̀rọ̀, tó bá ti jọ̀rọ̀ mímọ́, kó dákẹ́. Tí ó bá lè dákẹ́, kó bèè bú lásán, kó má lóun fẹ́ yanjú mímọ́.
Bí tí máa.
Àgbọn kálukú máa bèè bú náà ni.
Bẹ́ẹ̀ni, ìbúlò náà máa bú.
Sẹ́rí anamusa'ijun lóga yẹn, bóun ti mọ̀ ọ̀gbọ́, bóun ti mọ̀ ọ̀nà kan tóun gbà mọ̀ iná ló tù ní. Bẹ́ẹ̀ bá wo nù lóga, tẹ́ bá wo hasiba, ó ní màánà, hasaba ó ní màánà, hasuba ó ní màánà. Màá ní wọn ò sì jọra wọn. Nítorí kálukú ń ṣiṣẹ́ fún ọ̀jọ́ra wọn. Tẹ́ bá wo alkalam, ó ní màánà, alkilam ó ní màánà, alkulam ó ní màánà. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
So àwọn lóga kọ̀ọ̀kan ni ìmọ̀ ní màání kẹfìrọ̀, àwọn àtúmọ̀ tí Ọ̀pọ̀ ẹnu bí tọ́ bá máa dé iná lọ́ mọ.
ó pọ̀.
Níta wa ń pè lájùlọ ni kí àfa tá ń pè ní àjùlọ, ìjà àfa àgbà ní ká àfa àgbà ọ sọ̀rọ̀, àyídà lóga kan ló sọ ni àbí fatuwa kan ló ṣe ni, kí òun kálukú ọmọ wa jáde takò lérí ẹ̀.
Lórí ẹ̀.
Ìtumọ̀ rẹ̀ ni wípé gbogbo àwọn tí ń jáde takò lórí ẹ̀ yẹn, wọ́n á mọ nǹkan yẹn ni.
Wọn àdè máa hádàfù ẹ̀.
Wọ́n á dẹ̀ máa hádàfẹ́. So ká máa wá wulẹ̀ wọ́n á tú wípé ẹni tí wọ́n bá wí wọn bẹ́ẹ̀ náà lórí bẹ́ẹ̀ náà kọ́. Ókè, ana mus'ijun jiddan, tọ́ ọ bá takò yín wípé ibi tí bàbá tú sí òun kọ́ lọ́bẹ̀, kí n lè bá wa fún ọ, kó lè bá wa mọ̀ wípé alukurani lóga kọ̀ọ̀kan ní àwọn màá ní tọ́pọ̀.
Bẹ́ẹ̀ni. Síyáàkù lọ́mọ fi.
Síyáàkù lọ́wọ́ máa fi gbọ́ yé. Ẹ wo nǹkan zọ́nà mú oró àbí Oró ní zọ́nà, ó tíǹkì zọ́nà, a sì máa túmọ̀ àìkọ́nà awọ àlímà ọ̀gbọ́kọ́ sí òun sì nǹkan míì fa.
Náà. Àgbọ́yé sà, mo wà
Sọ́nà oró, sọ́nà ọmọ.
Àìkọ́ náà.
Àìkọ́nà ọ̀dà lójú, sọ́nà kọ̀dá lójú, sọ́nà ọ̀dà lójú, òun náà ni kọ̀dá lójú, òun náà ni ọ̀dà lójú.
Tán bá wá lò ó, kó lọ sí mọ̀ pé ó dá lójú ní wí.
Ọ̀hẹ́n.
Àbí kò dá lójú ní
àbí kò dá lójú ní sọ. Ọ wà lọ bí alukur'an. Talukur'an ṣe ìsìgídàmù lóga yẹn sí sọ́nà sí àlímà, ó ti báwọn wà qala lilladhi zọ́nà anna unajin minhuma udhkurni, suratu Yusuf táwọn ibẹ̀ náà kọ́ àbí.
وقال للذي ظن أنه ناج منهما
Udhkurni inda rabbika, ó tó nítorí wọn fẹ́ lò nánu. Ṣe àmọ́ wípé ànábì Yusuf ti mọ̀ wípé ẹni yẹn ti fẹ́ jáde lẹ́wọ̀n, kódà yẹn ti múra tí ó jáde lọ. Ẹni tó ti mọ̀ pọ́ fẹ́ jáde lẹ́wọ̀n yẹn ti múra tí ó jáde. Tí wọ́n wàá tu wípé wọ́n á ń sọ fún ẹni tí ń rò wípé yóò jáde, tí ń rò wípé ó ti jáde náà jín, ẹni tí ń rò wípé ó ti lànà àwọn méjèèjì pé eléyìí ti jáde, wọ́n ti tú eléyìí lẹ̀, ní wọ́n á ń sọ fún un pé rántí mi, dákọ̀ mi fún ọ̀gá rẹ̀. Sọ́nà ni tẹ̀fsírì kan ò ní tu ní òrò láyé, yóò tu ní alima wà áìkọ̀nà.
Annahu najin minhum.
Ó ti àìkọ̀nà annahu najin minhuma. So sọ́nà àwọn ológa ẹyọ kan tó wọ́n máa náà ni wípé ẹ́ Ẹ̀hẹ́n, oró.
Oró.
Tẹ́nìkan bá gba alákọ̀ọ́dù sọ náà nùtù, tẹ́nìkan bá pàápàá mo ti mà, irú ẹni bí ó tún jáde pé ah, ọba ló ó ṣe mistake o, mo ti mà kọ́ òun, mo rò ní o ọ̀kan nù. Ẹ wà sọ́nà anna ulfiraku níjọ́ alkiyama wàltafàtì záàkù bí záàkù sọ́nà òun àìkọ́nà ni.
Akramakumullah.
Lóga tí markasi fi jù yín lọ òun nù ni ọ̀gbọ́.
Ayyakum.
Èyí ò jẹ́ àmà wípé lóga tí babalágége sọ ni bí wọ́n ti ṣe ìsẹ̀kídáàmù lóga yẹn fún ntí ń bẹ lọ́kàn tiwọn tí wọ́n ń sọ̀rọ̀ lélẹ́rí tóun ń takò òun, èyí ń kọ́ máa túmọ̀ àfdọ̀líyà baba Mudirul Markaz
lérí àwọn àfáà àti
lérí àwọn àfáà tiwọn.
Ayyakumullah.
Ìpè bàbá yìí jìndò, wọ́n yẹ kí wọ́n gan mọ̀ pé bàbá yìí jìndò tí wọn ò fi mọ tí bàbá lológa yẹn fún. Èyí ń jẹ́ kan.
Na'am.
Ẹlẹ́ẹ̀kejì, ó ní lèrúhúyẹ́ ti àṣìyá ọwọ́ ló wọn ọmọ bọ́yá àṣìyá àní wọ́n fẹ́ lò àbẹ́ àṣìyá yìí ni pé wọ́n parẹ́ káwọn ọmọ bá fi rí wọn mú ní àárín eléyìí hùn àyèmọ̀kan náà tún nù. Bọ́ ọ bá lò ó ní àṣìyá à orí nǹkan bá.
Masha Allah.
Bọ́ ọ bá pè é ní àṣìyá ì orí nǹkan bá. Èyí tó bá wù ọ́ ló lè wọnú méjèèjì. Markaz ń sọ fún ọ wípé méjèèjì náà lórí nǹkan bá.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí bàbá wa Sheikh Adam tí wọ́n wá lé bàbá wa Sàró ọlọ́kọ́ ńlá lọ́dún náà, 1986 lọ́dún náà, ó ti bá wọn.
Rahimahullah. Na'am.
Àwa ń bẹ̀ ń jọ náà 1986.
86.
Èyí tí wọ́n wí pé àwọn jagun ọmọ ajó ni wọ́n, ọmọ èké ni wọ́n, 86 wọn èbí ọ. Àwa sì wà ń bẹ̀ ń jọ náà, kọ́dà àtẹ̀lé Sheikh Adam dọ́mọdá.
Ní Sàró.
Ó ti ọdún wọn làkọ́kọ́ táwọn kọ mẹni tí ń jẹ́ Shehu Sásìlì àti Shehu Salati.
Allahu
Bàbá Sheikh Yahya náà ń bẹ̀ ń bẹ̀ ń jọ náà. Ṣé Adamu wa ń kọrin jọ náà wípé lóòótọ́ a lè àríbidé, àmọ́ bí tá a wà spíkà yẹn ń dé ọ̀dọ̀ wa. Bàbá Sheikh Adamu wa ń wípé má dáka ilá lè hukumi rabbi. Wọ́n ní má dáka ilá lè múdi marati admara hadha hidun rọ̀kíbù. Wọ́n ní má dáka ilá lè hukumi rabbi. Nínú ká bàbá Sheikh Yahya, bàbá hàn, bàbá ní àkàmàhù ṣáhídùn rọ̀kíbù. Ṣé Adamu lò bẹ́ẹ̀ ní bó ti yẹ kó wà. Ṣé Yahya ní má dáka ilá lè hukumi rabbi àkàmàhù àkàmàhà àkàmàhù. Sheikh Yahya ti kọ́ lo àkàmàhà, wọ́n á rí i pé àkàmàhà ha ọ̀dọ̀ mi rù tànísì nìyẹn, tẹ̀síkìrù sí ni hukumu yẹn. Wọ́n ní hakamahu, bàbá wa padà. Sheikh Adamu ní èsì ọ̀tọ̀ ń dààmú ara Yahya, bó o pè ní ha orí nǹkan bá, bó o pè ní hu orí nǹkan bá. Sheikh Adamu ní wọ́n ní ndúró nsina alannasi kawla hun wàlá yunkiruna kawla. Sheikh Adamu ní bí èèyàn bá kéwú, èmi Adamu lè ní òrìké, àmọ́ bí èmi Adamu bá kéwú, ọkọ ẹni tí ó pè òrìké kọjá dìkáwò.
Masha Allah. Akramakumullah.
Irú ẹ̀ ni baba alágége náà ń sọ fún yín o. Tí baba alágége bá kéwú, tí wọ́n wọ́ kéwú bákan, wọ́n lọ́wọ́ ajáde ló ló tún kéwú wọ́.
Who be you?
Ah, ò tó bẹ́ẹ̀.
Who you be?
Bàbá lo àkàmà ha, wọ́n sì lo àkàmà wù. Wọ́n wá jù sí wọn náà sí àkàmà hu náà làwọn náà mà kọ́ yẹ kọ́ jẹ́ kí n ló fà tó fi lè di àkàmà ha, o ò lè yanjú ẹ̀ láyé. Àjùlọ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Bàbá lo bẹ̀rù yàtì àṣìyá ha bákan náà ni bẹ̀rù yàtì àṣìyá ẹ̀yìn ní tu tó fi jẹ́ àṣìyá ẹ̀yìn ní sọ fún.
Kó máa lọ àwọn náà mọ̀.
Kọ́ máa kóhun náà mà kọ́ sọ ohun tó lè fi gba fatia kọ́ sọ.
Love and life. Ẹ bá ti ń wọlé, love and life, love and life.
Ọ̀gbọ́, ẹ máa tẹ love and like o. Kọ́ sọ ohun tó lè fi gba fatia láyé wọn lè rí sọ.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Àṣìyá yìí làwọn mọ̀, wọn àmà kó tún lè jẹ́ àṣìyá. Àwọn rò pé n tó lè mú di àṣìyá bírù òyà tí àṣìyá làwọn rò kó lè fi di.
Masha Allah.
Masha Allah. Bẹ̀rù wíyá ti àṣìyá Tó o bá jinlẹ̀ nínú kéwú, yóò tún máa túmọ̀ ìdọ́fà náà, yóò sì gba alif ayọ́gba fatia.
Àti a.
Wọ́n sì fún ọ lẹ́rìí bó ti yẹ kó rí bẹ́ẹ̀. Èyí wọn náà jẹ́ kan.
Ó di méjì.
La astati'u an asifahu. Ọ̀gbọ́.
Gbọ́ yí bàbá.
Ẹlẹ́ẹ̀kẹta nù àbí? La astati'u an asifahu. Náà wú nìgan òun lọ́wọ́ á dàrú.
Bẹ́ẹ̀ni.
Kí ló mú wú yẹn tó fi dàrú wọn lọ́wọ́ ni wípé torí pé àṣìyá jámùwù ni fún ṣéyún.
Bẹ́ẹ̀ni.
Jámùwù tó bá sì ti kú ò níbẹ̀ tó ti di tẹ̀ksìrì kan àbí kílẹ̀ ń pè.
Táwọn tẹ̀sí.
Tó bá ti rí báàní, yóò máa já sí wípé tàníìsù ni yóò máa lọ lè pàdé lọ́hùn.
Jẹ́ ha.
Ó ti di mọ̀ánàzù nu. Tó bá ti wá di mọ̀ánàzù, dọ̀míìrù rẹ̀ ha ní kó bí wọ́n ti lò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rẹ̀ kó lò jámọ́ yìí Mọ̀ánàzù ni.
Mu'annafun.
Ókè, tó bá wá rí bẹ̀ kọ́ sí.
Na'am.
Ìjẹ́ hú yẹn lọ àbí ọ̀lọ́?
Bí àbálá igi ti wí.
Wọ́n ti lóhun.
Ẹ yá kẹ́ máa tẹ love and like, love and like dáadáa, ẹ dákun.
Tí wọ́n ti ń bá wa tẹ̀ sáwọn èèyàn sì ń gbọ́ dáadáa bá a ṣe ń ṣe yìí.
Love and like. Kó lè clear.
Hú yẹn sẹ́.
Network yẹn.
Bẹ́ẹ̀ ni, hú yẹn sẹ́.
Akramakumullah.
Bí bàbá ti wí ní hú yẹn, òun ló jẹ́ àmọ́ bí bàbá yẹn ti jìnnà tó nínú mímọ̀
Akramakumullah.
àti nínú lóga yìí gan, àti nínú náháwù àti sọ́rùfù yìí gan. Ó jẹ́ àmọ́ bí wọ́n ti jìnnà tó.
Na'am.
Kéèyàn wá nákìdùn wọn pé ó gbọ́dọ̀ hu, ó gbọ́dọ̀ gba hu há ní ọgbà.
Kó jẹ́.
Ó jẹ́ àmọ́ bí òun tọ̀hún ṣe mọ́ ní kékeré. Kọ́dà kò gbọ́dọ̀ mo dúpẹ́ tó yẹ pé kì í ṣe dókítà àbí pòfẹ́sọ̀ lọ sọrú ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n bá jẹ́ bẹ́ẹ̀ ni, ibi ó ti jáde, wọ́n gbọ́dọ̀ pé kí wọ́n gba pálí lọ́wọ́ ẹ̀.
La ilaha illallah.
Wàláhì làzim. Wọ́n gbọ́dọ̀ gba pálí lọ́wọ́ rẹ̀. Wọ́n ní òun rìn jìnnà, ó lọ lé copy and paste ló ṣe tó fi gba Professor rẹ̀.
Professor. Rẹ̀.
Kátó wá pé àfọ akọ àwọn ọmọ kíw, irú ọ̀rọ̀ mùdírù lẹ́wọ̀n àfi kọ́ àwọn ọmọ kíw. Ọ̀fẹ́ nákìdù babalágége, ọ̀wá ń fi ń kọ́ àwọn ọmọ kíw rẹ̀, èèyàn ti Báyọ̀ ọmọ kíw jẹ́.
La ilaha illallah.
Òun ní jẹ́ ó ní jìnnà nù mí màmá.
Bẹ́ẹ̀ni.
Òun náà máa lọ lè nákìdù nǹkan ta, yọ wá lè pàdé àwọn alágbàkó inú mímọ́.
Àwọn alálàṣẹ rẹ̀.
Àwọn wà lálàsí ẹ̀, wọ́n tún wá lálàsí àfa rẹ̀ pọ̀. Ẹ má jẹ́ a máa ṣe báwọn ọmọ tó bá ti kọ̀rọ̀ mímọ́, àyè sáré jáde. A máa wádìí bó o ló ti lò ó báyìí, kí ló fà tó fi ṣe. Tó o bá wá rí tó wá lọ́wọ́ pé á gbogbo pátá ni mo wá yẹn rí bí wọ́n ti lò bẹ́ẹ̀. Ebo ló ti rìn dé ọlọ́dọ̀ Kúfà, ọ̀dọ́dọ̀ Báṣírá.
Bẹ́ẹ̀ni.
Bọ́ bá ti dọ́dọ̀ Kúfà níbi ọ̀rọ̀ náháwù, lọ́dọ̀ Báṣírá.
Ó lẹ́yìn tí lò ó.
Bọ́ bá dọ́dọ̀ Bàṣírá, lọ́dọ̀ Kúfà, bó lẹ́yìn tí lò hu tí babalágége lò àṣìyá àwọn. Ó ti yé báwọn àṣìyá yẹn, dọ̀míìrù ń lọ sọ́dọ̀ rẹ̀ àbí?
Naam.
Ẹ̀hẹ́n. Lọ́dọ̀ àwọn jumhurul basriyin, inú àwọn onímọ̀ náháwù Ní Basra, tọ́já sí pé ṣíbà wẹ́yì òun ni fọ́ndà wọn.
Ní Basra. Naam.
Ọgbọ́n là fà wọn. Kúfà Kìsáì òun là fà wọn, àbíbẹ̀kọ́?
Naam.
Lọ́dọ̀ àwọn Basra, lọ́dọ̀ ṣíbà wẹ́yì àti Al-Khalilul Farahidi, àwọn wí pé kẹlma àṣìyá wọ́n ní mufradatun lafsan wa jamu'un mahanan. Jamu'un ma'ana wa mufradatun lafza. Wọ́n wáyé kó ọba katira náhàwù dáadáa lójú ibi tí mo wí, ò ní jáde kọ́ takùn tí bàbá Lágége sọ.
Wàá rí pọ́n sọ bẹ́ẹ̀.
Wàá rí pé wọ́n sọ bẹ́ẹ̀ wípé ẹ àṣìyáwù yẹn lọ́dọ̀ síbàwáyé ó ní mufradu ni.
Lafzan.
Ní lafzu, àmọ́ jámùú ni ní Màánà.
Ma'ana.
Èèní wọnú ẹ̀ púpọ̀ fún ọ bí mo ti ra wí ni, lọ ṣiṣẹ́ lórí ẹ̀ ọba ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Tọ́ba ti wá rí báwọn, a lè fi hú sí i wọ́n yà pé mufradu ni ní
Lafzu.
Lafzu, ọgbọ́.
Àgbọ́yé.
Èyí wọn jẹ́ kan. Àwọn Kúfà, àwọn Alfara òun ní lọ́dọ̀ tòun, ó ní jámùú ni lafsan wà ma'ana.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Àti wá gbọ́ pé jámùwù ní lafsan wà máa ná. Tó bá tún wá jẹ́ jámùwù lafsan wà máa ná, tó bá tako Basra pé ọ̀ tẹ̀lé Basra wípé mufradatun lafsa wà jámùwù máàna, tó bá tako wípé jámùwù lafsan wà máàna, tó bá yẹ pé n tó mú lọ́wọ́ nù, ó tún wá wúwo tún wá wà ń bẹ̀, ó tún lọ. Ọ̀nà méjèèjì náà lọ́gbà tó fi lọ. Báwo ló ṣe lọ ń bẹ̀ ni yóò máa wá padà, torí pé muhannasu ní kinní wọn tà ní sùn ní àṣìyá yẹn, àmọ́ muhannasu àkíkí kọ́, muhannasu màjásí ni.
Hayyakumullah. Akramakumullah.
Muhannasu màjásí sì rèé, kò sí ń tó gbé wá báwọn tí ó gbà.
Bọ́ gbé ha wá.
Bó gbé ha wá bá ọgbà, bó gbé hu wá bá yọ gbà.
Torí màjásí ni.
Màjásí ni, kì í ṣe àkíkí. Ṣé ó ti ṣé ó kò àbí?
Àgbọ́yé bàbá. Ó ń kílíà, ó ń kílíà.
Muhannasu majasi ni, kìí ṣe àkíkí. Bọ́ ọ bá gbé hawa bá, yọ gbà lọ́wọ́ rẹ̀. Bọ́ ọ gbé huwa bá, yọ gbà lọ́wọ́ rẹ̀. Bọ́ ọ gbé táwùtà ní sí wá síbi fíìlì rẹ̀, yọ tẹ́wọ́ gbà. Bọ́ ọ gbé tẹ̀síkírù wá, yọ tẹ́wọ́ gbà. Irú ẹ̀ ni wà má kana salatuhum indal bayt illa muka'an wa tasdiya.
Bẹ́ẹ̀ni.
Sọ pé kánà tí ló yẹ kí Ló yẹ kó jẹ́, kò yẹ kó jẹ́ kánà.
Ó jẹ́.
Irú ẹni bẹ́ẹ̀ bí alukurani ti lóhùn, yóò fẹ́ gbé blackboard jáde tó sọ fáwọn ọmọ kéwú pé ẹ̀rí pé alukurani ṣe mistake o.
Kaná tí ló yẹ kó jẹ́.
Kánà tí ló yẹ kó jẹ́ o, ẹ má tẹ̀lé kurani o, wọ́n sì wọ́ ni o, kánà tí ló yẹ kó jẹ́ o, yóò wí bẹ́ẹ̀. Torí ńgbà tí ọmọ tí wọ́n ń pè ní muhannasu majasi yàtọ̀ sí muhannasu hakiki.
Masha Allah.
Muhannasu majasi náà tó wá pín sí méjì, ó pín sí ma'anawi àti lògàwí. Àlàfùsí, àlàfùsí, àlàfùsí Wal ma'anawi, òun náà tún pín sí bí wọ́n ti tún lò ó bẹ́ẹ̀, ó yàtọ̀ síra wọn.
àti ma'anawi. Tó bá dẹ̀ ti jẹ́ mọ̀ánàfù màjází, ó lè lo ha.
Ó lè lo ú, ó lè lo fún, ó lè fi táà sí fíìlì, ó lè yọ táà kúrò nínú fíìlì.
Masha Allah.
Ó ti bá wọn.
Ikú yìí.
Ma kana salatuhum indal bayt. Ẹ tún wá padà sínú súrátù Hud, àti sọ̀rọ̀ yín jò ní yín kan báyìí. Súrátù Hud, ó sọ ó lo méjì ń bì kan náà, má wulẹ̀ lọ bí má wulẹ̀, ó lo méjì ń bì kan náà. Ó lo àkásà lẹ́dínà sọ́làmú àsọ̀yẹ̀hátù níbi nafsu ayé àwọn gan, ó tún wá lo àkásàtì lẹ́dínà sọ́làmú àsọ̀yẹ̀hátù, méjèèjì náà ló tún wá lò. Kùránì yìí kan ló lo tẹ̀skírù fún fìlì, òun ló sì lo tànísù fún fìlì. Àkásà lẹ́dínà sọ́làmú àsọ̀yẹ̀hátù, àkásàtì lẹ́dínà sọ́làmú àsọ̀yẹ̀hátù, àkásàtì òun ló sì lọ gẹ́gẹ́ bí wípé àsọ̀yẹ̀hátù mu'annasi ni, táwọn gbọ́dọ̀ wá ń bi fíìlì rẹ̀ ṣáájú. Kùránì tó wá lo àkázà fún ọjà táwọn kú ń bẹ̀, tí a sì lè já táwọn kú ń bẹ̀ lọ́dọ̀ náàwù tọ̀dọ̀ wọn. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Àmàlù Kùránì ó ṣe sọ̀kìdáàmù ẹ̀. Àwọn àfáà ní torí wípé àsọyíhà mu'annasu majasi ni, kì í ṣe hakiki. Kí láti ń pè mu'annasu majasi? Òun náà ni mu'annasu tí a lo obìnrin, a máa pè é lábo, àmọ́ kì í sabo tó ṣe é fojú rí. Ṣé ọ̀ ń tẹ̀lé kọ́sìm?
Àgbọ́yé bàbá. Bẹ́ẹ̀ ni bàbá.
Èyí ò jẹ́ kan.
Naam.
Àtúnlò tí ń wí pé hakọ kíní kan fàríkọ̀n hada wà fàríkọ̀n hakọ̀tẹ̀ alayhimu dọ̀làlà. Ó tún wá lò ń bí àyà kan náà, Kùránì náà tún ní pé hakọ̀ alayhimu dọ̀làlà. Ó lọ hakọ̀tí, ó sì lọ hakọ̀. Bákan náà ni Kùránì ń sọ fún ọ̀nà wípé bọ́ ọ bá ti rìn jìnnà nínú mímọ́, ọ gẹ̀ẹ́tì àṣírí tóun fi ń sọ̀rọ̀ yìí. Màjáàsí ni ló fi jẹ́ pé méjèèjì lọ́wọ́ máa náà lọ́wọ́ máa pàdé mbẹ́.
rí
La astati'u an asifahu. Èyí ń bí ẹ bá ti lo orú nǹkan báwọn, orú dọ̀míru báwọn, ẹni ọba jùmọ̀ mo ti wáyé pé ẹni tí ọka orí àṣírí kéwù.
Béèyàn bá mú pé àṣìyá tó bá ní jámù lòún mú.
Wọ́n bá mú jámù bákan ni, bó sì mú mufradu ní láfùsù Bákan náà ni.
Bákan náà ni. Tó bá ní jámù lọ mú àṣìyá, so tó bá ní mọ̀hánàfù ni mọ̀hánàfù.
Màjásí nu. So kò sí yìí tí o mú ń bẹ̀ tó o lè gẹ́ẹ̀tì babalágége. Wọ́n ń rìn jìnnà ń túmọ̀ wípé ó yẹ kó o mọ̀ wípé ah, bàbá yìí ọ̀rá sí rí kéwú.
Wọ́n náà mọ̀ wọ́n pé àfa.
Ọ̀tọ̀lẹ́ ni ó kéwú, ọ̀tọ̀lẹ́ ni ó rà sí rí kéwú. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kéwú tí ń sọ̀rọ̀ lé mídíà wọn, wọ́n kéwú ni wọn rà sí rí kéwú.
Masha Allah.
Bẹ́ẹ̀ bá rà sí rí kéwú, aláhànú inda shaykhina yajuzu kàkàwùlì náà marartu bil ajuzu. Bọ́ ọba lò pé marartu bil ajuzu wọn ni ọjà gínáwó ọ̀ẹ́sẹ̀ bẹ̀rẹ̀ náwù nù. Gbọ́, marartu bil ajuzu, ọjà gínáwó ọ̀ẹ́sẹ̀ bẹ̀rẹ̀ nu.
Ànáwó etílé.
Àwọn náà wù etí lẹ́nu. Ẹni ọba jìn dòtọ́ra sí ni kéwú, bọ́ ọba lọ takò, yóò gbé ọwọ́ odò tí ẹsẹ̀ rẹ̀ ò ní tólẹ̀, yóò tì ọ bọ́nú omi rẹ̀ tí parí ò ní ka mọ́.
Yóò fún ọ lẹ́rìí tó sọnù.
Babalágége tẹ́ ń sọ yìí, bàbá wa Professor Khalilu Gbodofo, professor nípa odidi professor gidi sí ni, kì í ṣe professor ẹkún.
Tí wọ́n jó original.
Tó fi wá wípé, tí wọ́n fi wá ṣe ẹ̀tọ́rọ́fò wípé babalágége kọ́ àwọn ń kéwú, wọ́n sì kọ́ àwọn ní náhàwù àti sọ́rfù ní Kánò. Ẹni ló wọn báwọn wá sọ báwọn tí wọ́n wá sọ̀rọ̀ wọ́n wá nígbà náà ó mú ẹwọ ẹni ẹwà ìmọ̀ wọn ara èyí tó ti máa bẹ́ èbú jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ni.
Bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ mímọ̀, kíyàn ọmọ kó dúró lẹ́gbẹ̀ẹ́ kan.
Tajà tẹ̀rẹ̀ kọ́ lọ́rọ̀ mímọ́.
Rárá. Kùránì náà la máa fi yanjú ẹ̀ fún ọ.
Hayyakumullah.
Bí Kùránì ṣe ń ṣe kíní òun bí ti lò nù.
Naam.
Bọ́ba ti lo tá, ó lè lo òfìsì ló fi lo hakọ́tì aléhìmù dọ̀lára. Bó sì wọ Ọyọ tá kú ń bẹ hakọ́ aléhìmù dọ̀lára. Tọ́lá àti shams wà tọ́lá àshams méjèèjì náà ló lè lò. Bọ́ba tí wàá lọ pé ẹ̀ kọ́ tọ́lá àshams. Ọ̀rẹ́ àbá àwọn jẹ́gi dédé tí wọ́n kí ń lé kéwùnù ọ̀nà júwo tíra ṣáájú nítorí wọ́n lé fún ọ Náà ló gbé lọ́wọ́ ni.
lọ gbé lọ́wọ́.
Èyí wọn náà tó jẹ́
ẹyọ kan.
Ẹyọ kan. Ká wá padà ẹ̀wọ̀n tó ń wo bá Kùránì ti lò, ká padà síbi súwúrátù Yúsùfù yìí. Ibi tí ń sọ wípé wàlámà dhahabu bihi wàlámà dhahabu bihi wà ajma'u an yaj'aluhu fi gayabatil jubbi.
وأوحينا إليه لتنبئنهم بأمرهم هذا وهم لا يشعرون.
Wàlámà dhahabu bihi wọ́n mú lọ wàájìmáhù an yaj'aluhu fi gayabatil jubbi. Wọ́n fẹ́ sọ sínú igbó, wọ́n fẹ́ jù ú sẹ́yìn ìlú, wọ́n fẹ́ jù ú síbi ó jìnnà tí wọn ò ní rí mọ́. Wà àwòháyínà ó tó ń bọ̀ níta fẹ́ lò nánu. Wáwù ní kí ló wá débẹ̀? Wáwù tó wà ń bẹ̀ wọn tí wọ́n bá bí kò lè yàn.
Àgbọ́yọ̀.
Ọ̀gbọ́. Wáwù yẹn kí ló wá débẹ̀? Léyìí tó sì já sí wípé lọ́dọ̀ àwọn onínáhàwù ọ̀gbọ́.
Naam.
La yaktarin aṣartu bilwa. Wáwù lè wà láàrin ṣáràtí. Ọ̀gbọ́.
Naam.
Gẹ́gẹ́ bí wípé làmá zahabu bihi wàájìmá wáyé jí àlúwò fi gàyà bá ti lè júbì. Ọ̀gbọ́.
Naam.
Ṣárùtùnú ó kú jàwáàbù rẹ̀.
Ṣárùtì.
Wàlá yaktarinu yàní kí ni mo pè é?
Alwa.
Ọ̀ la yaktarinu alwa bayna aṣárùtì wa jawabihi. Láàrin ṣáràtì àti jàwáàbù ṣárùtì lọ́dọ̀ àwọn náhàwù mamnu ni kí wáwù ọ wà ń bẹ̀. Ṣé sáídà lẹ́pẹ̀ wáwù yẹn ni àbí àtàfí? Kí ló wá débẹ̀? Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀. Kí ni wáwù wá débẹ̀? Lérí wáwù òun lásán, àwọn àáfàá sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀. Kí ni wọ́n mà tí wọ́n sọ lórí ẹ̀? Wáwù nìkan lérí wáwù òun lásán, àwọn àáfàá sọ̀rọ̀, òǹkálùkù ń ferí gbára wọn níbi mímọ̀ lérí wáwù lásán tó wà láàrin yẹn, láàrin ṣẹ́tù àti jàwábù rẹ̀. Falamma sílàmà wàtàláhù lil jabin wà nadainahu aya Ibrahim kọ́dí sọ̀dákìtà rúhìá kọ́dí sọ̀dákìtà rúhìá. Nígbà tí wáwù tó wà láàrin ni làmá sílàmà, bàbá àtọmọ ti gbà, Wàtálàhù lílìjẹ̀bí, ó ti fẹ̀yìn ẹ̀ lélẹ̀ kóun ó du ọmọ àwọn. Tí wáwù ní bá fi lè wà ń bẹ̀ pé wà náà dà iná wù, yóò máa túmọ̀ wípé ó ti wá dù. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Wàtálàhù lílìjẹ̀bí, lẹ́yìngbà tó fi lélẹ̀ tán, sàbá àhú Ọwọ́ adu wà náà dà iná, àṣẹ̀ṣẹ̀ wá pè é ipò ṣeun ntí ó máa túnú.
Wádùú. Masha Allah.
Ntí ó túnú. Àmọ́ wáwù yẹn tó wá débẹ̀ bí ìgbà tó ba nǹkan jẹ́ ni. Wàlẹ́ alùkùá, wáwù yẹn ò ba nǹkan jẹ́, ó tún nǹkan ṣe ni. Ọ̀gbọ́.
Àgbọ́yọ̀bá.
Kọ́ yẹn ju èyí hùn tó ìjà sí pé wáwù ó sì gbọ́dọ̀ wà ń bẹ̀ lọ́dọ̀ àwọn náhàwù, ó sì wà ń bẹ̀ lọ́dọ̀ alukur'an.
Ṣé black
Bó sì wà ń bẹ̀ lọ́dọ̀ alukur'an ni kur'an ó sì ṣe mistake.
Bẹ́ẹ̀.
Gáràdì wo lè fi síbẹ̀? Kí ni túmọ̀ èyí sẹ́ wo lọ́fẹ́ sí? Bẹ́ẹ̀ ni ti suratu Yusuf náà, gbé blackboard jáde kọ́ yẹn ju ẹ̀ ntí wáwò gbà débẹ̀ ọ̀ sá tó bẹ̀ kó ní wáwò máa wà ń bẹ̀ láàrin sẹ́rìtù àti àwàbù ẹ̀ ní bá wáwò mẹ́. Kò gbọ́dọ̀ jẹ́ sáyidà bẹ̀lẹ́ tí ó jẹ́ àtàfi tọ́ra àti ìríjà wà bù sárìtì wáwò olùkọ́sà kí ni kọ́ sáàmà lélẹ́rí ọ̀gbọ́ kọ́ sí èyí wọn náà tó jẹ́ kan níbi súrátù Yusuf. Ó tún bá ń gbà tí Sùlíà ń sọ̀rọ̀ ní pé fàdálíkúnnà lẹ́dí lùmtúnà ní fíì bá ń wo yóò náà, fàdálíkúnnà lẹ́dí lùmtúnà ní fíì.
قالت فذلكن الذي لمتنني فيه.
Ó tó ana rawadtuhu àbí an nafsihi.
ولقد راودته
Ó tó, ó tó. Lọ́dọ̀ náháwù, hátọ́wù ni kò lò ó fún ẹni tí ń bẹ ń bẹ, torí Yusuf ń bẹ ń bẹ. Àìlò dhalika lil qarib, tàbá fẹ́ lo dhalika lil ba'id, ẹni aw lil ghaib, ẹni tó wà lọ́kànká tó jìnnà sí wa tí ò ní gbọ́. Wọn èyí lo dhalika fún ẹni tí ń gbọ́, ẹni tí ò ní gbọ́ pé dhalika rajul, ọkùnrin tó wà lọ́kànká kò gbọ́dọ̀ gbọ́. Ní tó bá fi lè gbọ́, hadha lè lò fún kéwùnù.
Bẹ́ẹ̀.
Hadha ló lò fún ọgbọ́.
Àgbọ́yàbá.
Náà Alukurani wa lò pé dhalikunna, dhalikunna, sáwọn ni wọ́n ní ọ̀rọ̀.
Láwọn obìnrin yẹn.
Láwọn obìnrin yẹn, ọgbọ́.
Àgbọ́yàbá.
Àwọn kan lọ́rọ̀, Anabi Yusuf ló ní ọ̀rọ̀. Dhalika lẹ́dí, lẹ́dí òun lẹ́tì mọ̀ wípé kìí sọ àwọn ní ọ̀rọ̀. Wà dhalika lẹ́dí lòmtúnà níbíyì, èyí tẹ́ ẹbẹ́ wọn náà lẹ́ ń torí ẹ̀ bú mi. Nǹkan méjì ló wà ń bẹ̀ ni tó jẹ́ khatọ́wù nàhàwí. Àkọ́kọ́ ń bẹ̀ ni olùdálíkà fún ẹni tí ń bẹ̀ ń bẹ̀, àádá ló yẹ kó lò. Ẹlẹ́ẹ̀kejì, ó tún lo ọ̀dọ̀ kí ni àdàmírù ti àwọn obìnrin fún tó ìjásí wípé ọkùnrin lẹni tí wọ́n ń sọ̀rọ̀ ní nípa rẹ̀. Ó lo méjèèjì o. Báwo lọ fẹ́ yanjú méjèèjì yìí ni?
Kùránì sì lò ó.
Tálùkùránì sì lò ó bẹ́ẹ̀. Ṣé kátọ́wù ló pe bálùkùránì ni? Ó ti bá wọn. Wàlùkùránì bari'un minal khata.
Kò sí mistake ní Al-Qur'an.
La khata fil Qur'an. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Lugatan wa nahawan wa sarfan wa balagatan wa mantiqan, àbí kílẹ̀ ń pè?
Na'am.
Ẹ lè bá kátọ̀ kankan Nínú alukur'an.
Ní Al-Qur'an.
Ntí alukur'an fi ní ìjásù nu, alẹ́ ìjásù lẹ́àdádí, alẹ́ ìjásù anahawi, alẹ́ ìjásù albalagi, alẹ́ ìjásù albayani, alẹ́ gbogbo ẹ̀ pátá, alẹ́ ìjásù nùtìkí, ní gbogbo nǹkan alukur'an ni ó fi sọ̀rọ̀ tí ó máa wò ó pé ṣé kìí sì ṣe mistake báyìí. Tó o bá fi lè rò ó bẹ́ẹ̀, ó sì dá láì màkàlẹ̀ kan náà. Bí mùdírù bá sọ̀rọ̀ tí wọ́n wá lórí mistake, ó dá láì màkàlẹ̀ kan náà nù. Ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń yọ mistake alukurani. Lóòótọ́ orí mistake lóòótọ́, àmọ́ wọn ni òye.
Bẹ́ẹ̀ni.
Ọ wà lọ́dọ̀ àwọn onímọ̀ orin jìnnà pé bó lè yí ṣe rí báyìí, ibi tó o bá ti ń tọpinpin lọ́padà kan pé ókè ntọ́fà àti rí bẹ́ẹ̀ rí. Irú ẹni láyà náà lo àhàdí àdọ́ọ̀lìmínà, àdọ́ọ̀lìmúnà lọ́yẹ kọjẹ́.
Báwo ló ti jẹ́ àzọ́ọ̀lì mi?
Assignment kan ní ìwọ̀n lọ́tọ̀.
Assignment kan nù. Kí n tó wá lé assignment mi fún wọn. Inú assignment tá lè fún Alukuran náà máa fi lé assignment kalẹ̀. Inú tá lè fún wọn bẹ̀ yẹn ni pé Alukuran ní Suratul Maida ẹ̀ bá ń bẹ̀, Suratul Baqara ẹ̀ bá ń bẹ̀, innal ladhina hadu walladhina ladhina amanu walladhina hadu wasabihuna wazabihina wal majusa. Ó lo wasabihuna ń bò mí, ó lo wasabihina ń bò mí. Ibi Suratul Baqara ọ̀nà méjèèjì náà ló ti ẹ̀mẹ́jì náà ló lò ń bẹ̀. Ó sì lò ń bi Maida, ó sì lò ń bi Suratul Hajj ẹ̀ bá ń bẹ̀. Ọba yìí tẹ́ ọba innal ladhina amanu walladhina hadu, ọba ti rí báwọn ọba ń bẹ. Ó lo sọ́ọ̀bì wú náà ń bì kan, ó lo sọ́ọ̀bì yìí náà ń bì kan. Lọ́dọ̀ náhàwù sọ́ọ̀bì yìí náà lọ́wọ́lé, kátọ́wù ní sọ́ọ̀bì wú náà Ni wọ́n pè é.
Ni wó pè é.
Summa billahi alladhi la ilaha illa huwa wa rabbil Kaaba. Ojú kíní mo ti ń sọ yìí, méjèèjì tí mo wí yìí, ó lè máa ń tọ́fà tó fi ló bẹ́ẹ̀. Mo ti búra báwọn.
Bẹ́ẹ̀.
Àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Ọ̀yà wa sọ ń tọ́ wá fà kí búra mi padà sọ́dọ̀ mi. Ó gbé blackboard jáde wá ṣàlàyé ẹ̀fọ́ máa kéwú tó fi lo wà sọ́ọ̀bì wú náà níbì kan, tó fi lo wà sọ́ọ̀bì yìí náà níbì kan.
Kódà kò lè mọ́.
Láyé àwọn ọmọdé wọn ló jẹ́ ń búra pé ò lè mà kí ló fà tó fi lò bẹ́ẹ̀. Ètò ń bá kan bọ̀ wá pé lákìnnì lẹ́dínà lákìnnì rọ́síkúnà fil ilmi bá ń wáyà wọn lákìnnì rọ́síkúnà fil ilmi.
لكن الراسخون في العلم منهم المؤمنون منهم والمؤمنون يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك والمقيمين الصلاة.
Ń bọ̀ sọ ma wípé èyí tó bẹ̀ lákìnnì kíni?
لكن الراسخون في العلم.
Ee, arrasikhuna fil ilmi mú bùtà dànù, kábàrù ẹ̀ ó máa gba rọ́fù, àyíbẹ̀kọ́? Ọ̀yà máa wá bọ̀ wá, ẹ̀rì pé wọ́n ń bá rọ́fù rẹ̀ bọ̀ wá.
والمؤمنون يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك والمقيمين الصلاة.
Ntọ́ yẹ kọ́ gbà nánu. Rafu ni. Rafu ni. Wàlmùkímínà sọ̀láàtà, èyí ṣe tọ́gba násìbù tí ọgbà rọ́fù rẹ̀ mà kí lọ́kọ̀lù tẹ ìgbà bẹ́ẹ̀ ìgbà tí ó padà wá fún àtàfin gbogbo ẹ̀ ń bá bọ̀ o, èyí tó wà tẹ̀lé ńkọ́?
والمؤتون
Túnà sàkàt, ó tún padà sí rọ́fù tó yẹ kó gbà padà. Kí ló mú mùkímínà gba rọ́ ẹ̀ násìbù tí ọgbà rọ́fù tó jẹ́ pé rọ́fù lẹ̀tọ́ rẹ̀ tó yẹ kó gbà, gbogbo yòókù sì ń gba ẹ̀tọ́ wọn? Èyí ṣe tí mùkímínà sàlátà ọgbà ẹ̀tọ́ wọn fi di pé kíní kátọ́wù ni lọ́dọ̀ òní náháwù, àmọ́ kìí ṣe kátọ́wù lọ́dọ̀ alukur'an. Alukur'an sì ló ní náwù, òun ló bí ntí bàbá fi jọmọ lọ́nu.
Bẹ́ẹ̀.
Sọ́wọ́ alukur'an ṣe mistake ni. Ó tún lò kẹwàá sọ́bìrínà fil ba'sa'i, ìrántí ìbẹ̀rẹ̀ ẹ̀rán wà sọ́bìrínà fil ba'sa'i wà hinal ba's.
ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله.
Walakin albirra, albirra ń isimu lakinna, khabaru rẹ̀ kí ni ó gbà? Rafu ni ó gbà, àyíbẹ̀kọ́? Ẹ̀yà máa bọ̀ ń gba rafu rẹ̀ lọ.
ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين.
Ń gba rafu. Gbogbo ẹ̀ rọ́fù nù. Rọ́fù rẹ̀ nù. Wàlmúfúnà bíádìhín, rọ́fù rẹ̀ nu. Sẹ́ni gbogbo èyí tó tún bá bọ̀ wá níbẹ̀ ni tọ́ ọ bá wọ ẹnu àyà yìí lásán, bí wọ́n bá ju àyà yìí sí ọ lójú wípé kó yanjú ẹ̀ níyẹn, kó ṣe tàhálílù náhàwù ń bẹ̀, la ilaha illallah Muhammadu Rasulullah.
Ọ sọnù pátápátá.
Kọ́dà ilé kéwú tó ti jáde, àbá àtọkàn kéwú bu ẹkún toró ò lè yàn, ó lè yàn.
Ọ sọnù pátápátá.
Pátápátá. Wàlmúfúnà bíádìhín ìzá àhàdú, ntọ́ yẹ kọ́gbà ẹ̀tọ́ rẹ̀ nu, wà dọ́bìrín kìí ṣẹ̀tọ́ rẹ̀, àsọ́bìrín kìí ṣẹ̀tọ́ ẹ̀, ọ̀rá fúlẹ̀tọ́ rẹ̀, ó sì gba násìbù. Alukuran ló sì sọ̀rọ̀ ọ̀gbọ́ kọ́sìm.
Kùránì sì wọlé.
Ó sì wọlé. Ó tún wá tó bẹ̀ kó tún wá pé bó ṣe wu Ọlọ́run ló ń bó ṣe wu Ọlọ́run kọ́, ó ní ntọ́lọ́run sọ, ó ní ntọ́ fà á tó, ó ní gáràdí tó fi gba kíní. Èyí sì mo sì lè tú gáràdí méjì fún ọ nísìn, àmọ́ yìí ní tú fún ọ.
Dáadáa.
Wọ́n lọ mọ́, kì í ṣe pé Kùránì kan ló ń torí pé ó wu bó ṣe wu Kùránì ló ń bó ṣe wu kọ́. Ebi ntọ́lọ́ ń fi ní káwọn alárúbáwọ́ múrú rẹ̀ wá nù ní tó fi challenge wọn náà nù. Ẹ múrú ẹ̀ wá, ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ sọ̀rọ̀ kọ́ dààmú àwọn tó lédè, ẹ sọ̀rọ̀ kọ́ dààmú àwọn tó lédè. Wọ́n pe àyè lò báyìí, yá ṣe tó fi lò bẹ́ẹ̀, tó bá padà wá tú fún yàrá pé ókè òun ló sì lédè. Ọ̀gbọ́ èyí ń jẹ́ kan kún ó tú yìí hùn. Kí ló fà tó fi di àsọ́ọ̀bì yìí náà? Kí ló fà tó fi di àlùmọ̀kímí náà? Kí ló fà tó fi di àsọ́ọ̀bì rí náà? Wọ́n gbé blackboard jáde kún ó tú ká sàǹfààní mẹ́. A tún wá lọ lè wò inna rahamatallahi qaribun minal mu'minin minal muhsinin. Inna rahmatallahi qaribatun. Àyíbẹ̀ kọ́ mọ̀ fadlullah, fadlul ma'arif lóga ló jòkó lẹ̀ yìí, òun ló jòkó gbogbo míì tí ń wí òun ń tí ń yà káàkiri ń bọ̀ jẹ́ pé ń tọ́lọ̀ ń fún ni pé kí ní sí lójú kiri fadlul ma'arif nù ni ọmọ àtayé ṣe ni. Bá a bá jọ ọba lọ ọ̀fẹ́ ájú yín sínú yàrá.
Masha Allah.
Gbogbo tí ń wí ní ọ̀yàn fún ọ Lódìdí.
lódìdí.
Náà inna rahmatallah qaribatun gbà tó jẹ́ pé àtàfíà ẹ̀ náàtú àti maniwutu ni.
Wàhálà sùsù ní.
Ó inú tàwábí ẹ̀hẹ́n kílẹ̀ pé jàre barakallahu fi jàre khabaru inna jàre inna rahmatallah qaribatun minal muhsinin. Khabaru inna, khabaru yẹn sì ní yóò máa tábà ìsìnmí lérí ntọ́ bá gbà nísìmí bá gbà. Khabaru wọn máa tábà ìsìnmí rẹ̀ dédé ntọ́ bá gbà. Ọba yẹ pé rọ́fù lọ́wọ́ yọ tẹ̀lé, tọ́ba yẹ pé násìbù lọ́wọ́ ó gbọ́dọ̀ tẹ̀lé ni, kò gbọ́dọ̀, wọn ò gbọ́dọ̀ yára wọn. Tọ́ba tẹ́ tà ní sùn lọ́wọ́ yọ tẹ̀lé, ọba jẹ́ tẹ̀síkìrù ni yọ tẹ̀lé ni, kò gbọ́dọ̀ yálẹ̀. Èsè tọ́ yálẹ̀ tí rahamatu ń jẹ́ tà ní sí tí kọ̀ríbù wálé ń jẹ́ tẹ̀síkìrù nínú lọ́dọ̀ náhàwò mustahilu ni, mamnu ni, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Alukurani sì ló bẹ́ẹ̀. Ẹ barakallahu fika, wọ́n tún wá kọ́ tá àwọn ní maftuha àwọn ọkọ. So kí ni wọ́n á fẹ́ lò ń bẹ̀ ni wípé ńgbò tí wá rí báàdì sọ́ọ̀lá alukurani ṣe mistake ni bó sì ti lóhùn, kì í jẹ́ pé bóyá ẹ bó ṣe wu Ọlọ́run ló lò kó ń rárá, onígàràdì tó fi ló bẹ́ẹ̀. Tábà tún wá lọ wo ti adad aya ẹ̀ rántí aya náà bóyá súra náà bóyá wọ́n dà pé àràfù ni aya 160 Suratul Araf. Tó bá lọ lè wò ó rí ibi títí ń sọ̀rọ̀ adad waqata'nahum isnatay asharata asbatan waqata'nahum. So òun náà ní àbí ẹ̀hẹ́.
وقطعناهم اثنتي عشرة أسباطا أمما.
Ẹ̀ ó tó ní tí wọ́n fẹ́ lò náà lọ. So ó ṣe tàníṣù lè adad wàjámù ulì màdùd. Ọgbọ́ ọlọ́fà àbí ọlọ́fà ó fúnra lọ gbọ́dọ̀ wá ẹwọ́n nǹkan. Ó ṣe tàníṣù adad ìsìnàtẹ̀yì tó ìjásí pé àwọn ọkùnrin ni àwọn tí ń sọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀.
Ọgbọ́ ntọ́ yẹ kó wí kó ṣe tẹ̀síkírù adad yẹn, kó ṣe tẹ̀fúrídù màdùd wípé wákọ̀tà ànáhùn ìsìnàyí àṣàrà zibutan, ìsìnàyí àṣàrà zibutan, bó ti yẹ kó lónà.
Àgbọ́yé. Fi ghayri al-Qur'an.
Fi ghayri al-Qur'an lọ́dọ̀ àwọn náhàwù. Al-Qur'an wa lò bẹ́ẹ̀ tí náwó sì tó bẹ́ẹ̀ kọ́ sọ nǹkan kan. Ebó wọn ló bí ntí bàbá fi jọ ọmọ lọ́nu. Ntí mi fẹ́ ká lóyún àyìn ni pé ẹ fẹ́ ká ẹ máa jùlọ bàbá àtọ́mọ. Náhàwù àṣẹ̀ṣẹ̀ kọjá náà gbẹ náhàwù òun ló ń mú rọ́fù, ló ń mú kẹsùrọ̀, ló ń pé wọ́n jẹgi ń ọ̀ṣẹ̀ṣẹ̀ kọjá náà gbẹ̀rún ni. Bọ́ ọba ní jìnnà tán Ọ máa sọ̀rọ̀ bí ẹni tí ń sin nǹkan wọ́. Bẹ́ẹ̀ ni ò sí wọ́, kéwú ló gbé ọ débẹ̀.
Masha Allah.
Àyìnbá ọ̀dà kọ́sìm.
Ọ̀dà kí ẹ̀ máa ní jìnnà.
Ọ̀dà kọ́ dá kí ẹ̀ máa ní jìnnà. Àyìnbá ọ̀dà. Dáwù tó lágbára àwọn làyìnbá ọgbọ́.
Gbóyè.
Àyìnbá ọ̀dà, àyìnbá ọ̀dà, àyìnbá jáhálù àti hamakọ̀ wọ́n jọ máa sọ̀rọ̀ ẹni. Gbogbo ẹni tó bá jẹ́ aláìmọ̀kan láyé, ó ti bá wọn òmùgọ̀ yọ́gọ̀, torí pé aláìmọ̀kan ò ní mà wípé èyí bómùgọ̀ sọ̀rẹ́, yọ́ máa bá gọ̀ sọ̀rẹ́. Àní bó ṣe gọ̀, bó ṣe dènà ẹ̀hún mọ̀kàn láìkì ẹ̀, wọ́n jọ máa sọ̀rẹ́.
La ilaha.
Àìmọ̀kan ọ̀dà. Ẹlòmíì náà wá ń jáde, wá ń pè é ṣe báyìí náà. Gbogbo tí mo ra wí kọ́ sọ ń tọ́ fà tó fi rí bẹ́ẹ̀.
Ṣe tàhlílù rẹ̀ lẹ́yọ Kó gbé blackboard
Ṣe tàhlílù rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ló fà tó fi jẹ́ ìsúnátẹ́yì àṣírátán àsìbáàtà Umaman.
Asbátọ̀ umama.
So lọ́dọ̀ náà wọn náà kó lóga ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Kùránì sì Kùránì sì wọlé.
Alukurani sì sọ bẹ́ẹ̀. Ó sì wọlé, kò sí kátàn bẹ́ẹ̀. So gbogbo irú àwọn nǹkan yìí, èèyàn gbọ́dọ̀ gbìyànjú láti máa díkọ́tù uslubiyatul Qur'an, uslubu bal Qur'an ti lo lóga rẹ̀. Gbogbo ẹni tó bá lè fi alukur'an yanjú lóga yóò mọ kéwú ju gbogbo ayé, gbogbo kó wa lọ.
Yóò gbọ́ Ọlọ́run yé.
Yóò gbọ́ èdè Lárúbáwá gan yé ju gbogbo kó wa lọ. Òun ni Babalágége lò. Eléyìí ṣe wípé ààfin dìfẹ́ǹdì àlàyé tí mo ṣe fún ọ yìí náà gbọ́dọ̀ wà wá dé.
Ọ̀rọ̀ mímọ̀ kú ni.
Ọ̀rọ̀ mímọ̀ ni ọgbọ́dọ̀ gbà pé ah, bó ti rí nù lọ́ndà àsífà tó wíwùn gan àti yanjú èyí fún ọ. Wákìtì alàdàríkà tó bá dìgbà míì tí àwọn àfa onímọ̀ bá ń sọ̀rọ̀, pírọ́blẹ̀mù tá a níyà yìí ni wípé gbogbo nǹkan ti dàrú.
Tó wà mẹ́rin náà bàbá.
Àmọ́ àfa onímọ̀ yàtọ̀ fún àfa copy and paste.
Àmọ́ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fowó.
Àmọ́ àwọn tí ń ṣiṣẹ́ fowó. Kí ni bàbá Lágége yìí, kí ẹnìkan wá jáde kó lóun lọ jámíà, ó gba dòkítọ́rà, ó kó ń bẹ̀ tún bọ́ sípò pòfẹ́sọ̀, kọ́ wá ní bàbá Lágége ọmọ kéwú, ó ya wèrè.
Ọ̀sì wí ọ̀sì sọ.
Kọ́dà ìrẹ́ni tí ó wò sàn. Àsálẹ̀ ìmọ̀kan ni ọ́, aṣọ ọmọ kéwú. Kí wàá ní fáàrí táwọn bàbá rẹ̀ ó fi ọ ṣe pé àwọn bí ọmọ tó lóun jà fà tí ọmọ tí ń pè láàfà, tí ọmọ tó lóun ní mímọ̀, tí ọmọ mímọ̀. Ẹnu àìdá onímọ̀ màá tó fi lè pẹ̀lú múdà ìmọ̀ kan òun, àìdá màá gan jáhálù ní fún ọ, ó ń jẹ́ pọ̀ ọmọ nǹkan kan nù ni.
La ilaha illallah.
Man lam ya'rifil mudira la ya'riful ilm. Ẹni tí ó bá ti mọ mudir kò mọ mímọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pa oní aláìmọ̀kan ni Babalágége. Ó sì lọ tẹ̀fsíìrì wọn láì mọye ìgbà, kó o lè kú olú rẹ wọ mọ́tò wá gbọ́ tẹ̀fsíìrì wọn pẹ̀lú pòfẹ́sọ̀ ráwà bí kílẹ̀ ń pè wọ́n.
Sàbíyà ara rẹ.
Ìtàsíyà rẹ pẹ̀lú pòfẹ́sọ̀, ó sì jòkó tẹni tí ọ̀lọ́ jámíà, ó sì gbọ́ tẹ̀fsíìrì láì mọye ìgbà tó sàǹfààní mẹ́.
Dáadáa.
Istafadta min ilmihi.
Dáadáa.
Zumma tunkiruhu. Ha kànú dùnú ni. Ẹni tó yẹ kó máa ṣàdúrà fún pé mo jàǹfààní nínú mímọ̀ rẹ̀. Ṣé èèyàn lè jẹ́ aláìmọ̀ kan kó sì máa ṣe tẹ̀fsírì, kó ní mímọ̀ tó ti gba pòfẹ́sọ̀ wájú kó ti lẹ́gbẹ̀ẹ́, kó sì lè kú òun bẹ̀ lọlé tó padà wá ń jọ míì? Ẹni ó bá jẹ́ pòfẹ́sọ̀ ò ní ṣe bẹ́ẹ̀ láyé. Ẹ lè rí pòfẹ́sọ̀ kan tó gba jámíà kọjá àbí dókítọ̀ kan tó gba jámíà kọjá láyé kó jòkó ti ẹni tó já láìmọ̀ kan, kára kó láìmọ̀ kan ó sì sọ̀rọ̀ mímọ̀, kọ́ wa máa ṣe mistake mímọ̀ tí ń sọ ni, kọ́ wá rí i pé ayíntẹ́ni ń yí òye. Bí ó bá lè sọ fún lójú rẹ̀ pé à ń bọ̀wọ̀ rẹ̀, àfẹ́ sọ pé kò yé wọn, kò ní padà wájọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Àní àmì lè jòkó tì í, so ẹ̀kan tí mo jòkó tì í yẹn mi ò ní pé àìmọ̀ kan ló wà lára ẹ̀. Àwọn èèyàn ka ya àdàdì ìgbà tó wá
Lérí ìrísí gbà.
Tó sì jòkó tí bàbá yẹn sì ń tú ìmọ̀ kalẹ̀ lójú rẹ̀ yẹn lé jòkó náà tó wá ń jòkó tó ń sàlá àkúbárú. Tọ́ba ẹ̀pá làwọn àkíbárú wípé àfẹ́ sọ pé n tó wí ọ̀dà ni ọ̀ gbọ́dọ̀ wájọ́ kejì
Bẹ́ẹ̀ni.
tó lè fi mú ọ tó tún wà ń ha Ó dùn mọ́ ni. Èèyàn jẹun bì kan, ó tún wá ń jọ kejì, ó tún jẹun, ó jẹ kẹtọ jẹun. Ọ ni èmi oúnjẹ rẹ̀ dùn fa. Oúnjẹ tó jẹ lẹ́ẹ̀mẹ́ta ló ní òdùn. Ǹgbẹ́ kànúdù ni wọ́n pè ọ́, aláìmoore èèyàn ni wọ́n pè ọ́. Ọ sàǹfààní mímọ̀ lára bàbá Lágége, ò sì mórí rẹ̀. Àlùbáríkà mà wọ́n yọkú, ó tiẹ̀ ti yọkú lára rẹ̀. Ẹ rí pé kò báyé mu ni.
Wọ́n sẹ́ funfun.
Ọmọ ọdún mélòó ni tó ti dàbí arúgbó, dàbí àgbàlagbà?
Àwọn professor.
Gbogbo àwọn pàráfísà táwa mọ̀ lọ́dọ̀ wa yàn yín, abáni a máa kà wọ́n fún yín, kò séyìí tẹ́ẹ̀rí tẹ́ẹ̀ nírò yìí pé bóyá nínú Àbújá ni wọ́n jù wọ́n ti ń ṣiṣẹ́. Wọ́n wọ sọ yóò bá wọn mu, wọ́n wá agbádá náà, ó dàbí ìgbà tí ńlá fún ló lu agbádá òun kù. Gbogbo ara ti wá, gbogbo ara kò jọlọ, ara ọjọlọ, kò ṣeé pè láàfáà.
Àwọn àmì jẹ kan.
Wọn ò gbọ́dọ̀ wípé léyìí kọjá ń jámíà, kọ́dà kò kọjá ń jámíà, jámíà ò kọjá lára rẹ̀, pálí nìkan náà ni wọ́n fún un. Kírú ẹni bí ọwá nígbà náà múdírù ọwá ní àwọn onímọ̀ wá jòkó ti lẹ́gbẹ̀ẹ́, àwọn náà wá mírí, ìwọ náà ti bára rẹ wí, ebó mírí bí wọn náà jòkó ti lẹ́gbẹ̀ẹ́.
Láì mọye gbà.
Láì má yẹ gbà. Ẹ wo kí wọ́n sì máa múra rẹ nú ọ̀rọ̀. Àmọ́ mo wá mọ ti ń dùn wọ́n.
Ẹ ṣeun bàbá.
Asbakiya àti Abdoliya, méjèèjì ní sí Adamu ni. Asbakiya àti Abdoliya, méjèèjì ní sí Adamu ni.
Àbọ̀líyà.
Nípa wípé a kọ́ mọ̀ ń kí wàá sì pòdúsì àwọn nùjàbá, Asbakiya ń bẹ fún Sheikh Adam, wọ́n sì ní Abdoliya. Àkọ́kọ́ ẹni ọkọ́ mọ̀ ń kéwú, tọ́ máa kéwú rẹ̀, tóun náà wá ń lọ, tó ti dàáfà, tóun náà wá ń lọ sí conference mutamarat ilẹ̀ Lárúbáwá tí wọ́n ń pè sí conference, world conference, tí wọ́n ń pè é, tí ń lọ present nǹkan, tó wà àtàfà rẹ̀ tọkọ, tọmọ kéwú yẹn ò sì kéwú ń bì kankan, gbogbo ń tí ń bẹ lára rẹ̀, àfà rẹ̀ yìí ló gbé sí la. Òun náà ni baba Suglol. Gbogbo tí ń bẹ lára wọn, Sheikh Adamu ló gbé sí wọn la. Àwọn Lárúbáwá wa mọ̀ wípé àfà àtọmọ kéwú ni. Wọ́n pe Sheikh Adamu nípe àfà àgbà ní Nàìjíríà, wọ́n pe Sheikh Suglol nípe àfà àgbà ní Nàìjíríà. Àwọn méjì tó wọ́n lè pàdé mbẹ̀, àfà àtọmọ kéwú.
Sheikh Adam làkọ́kọ́ rú ẹ̀.
Làkọ́kọ́ àfà àtọkọ́ rí bẹ́ẹ̀. Sọ yìí tí bàbá tiẹ̀ pòdúsì jáde nínú ọmọ kéwú, àkọ́kọ́ náà ni wípé nǹkan kọ́kọ́ mọ ó kọ bàbá wọn, mọ ṣẹ̀ṣẹ̀ mọ́ nísìnyí kì í tíjọ ọdún mélòó lọ. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ó kọ́ lé kéwú wọn nísìnyí, wàláhì mo fi Alukur'ani búra, mọ ó kọ́ lé kéwú wọn dùn ní.
La ilaha illallah.
Ọgbọ́.
Àgbọ́yé bá.
Ìmọ̀ ó kọ́ lé kéwú wọn di Òní.
òní.
Ó di méjì àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kẹta yẹn wá máa ń tí bàbá rẹ ti dá sí rí nípa ọ̀rọ̀ Ìsìláàmù Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Wọ́n mú kẹ́ẹ̀tì bàbá rẹ̀ jáde.
Bí fatuwa kan tí wọ́n ṣe
àbí fatiwa kan tí wọ́n ṣe rí, àbọ̀rọ̀ kan tí wọ́n dá sí láyé tá a tiẹ̀ lè mú kílípù ẹ̀ jù sórí mídíà wípé àwọn bá mi wọn náà ṣerú nǹkan báyìí rí. Àwọn yìí wọn ní ń sọ pé àwọn bàbá wọn tí ṣé Ádámù bá ń bọ̀ wá, wọ́n máa ń lè dìde pàdé ṣé Ádámù lẹ́yìn odi ni. Wọn ò tó bẹ̀ kún ó jòkó nù ìlú kí ṣé Ádámù fi wọlé wá.
Kó ṣe wọ́n mọ́lẹ̀.
Nǹkó sì wọ́n mọ́lẹ̀. Wọ́n lọ pàdé ṣé Ádámù lẹ́yìn ìlú ni.
Karamakumullah.
Ọ̀gbọ́.
Láwọn dádì tí wọn.
A ọ̀gbọ́.
Ọlọ́run jáde pé bàbá.
Ebi lu àbókí nílùú wọn. Ó kọ ìlú ọ̀hún, àbókí kọ́ ló kọ ìlú ọ̀hún. Yóò kó lábókí lu àbókí, yóò lọ pàdé Sheikh Ádámù lẹ́yìn odi.
La ilaha illallah.
Wọ́n wá tẹ̀lé Sheikh Ádámù wọlé pàáfà àgbà wọ̀lú wá.
Àná màá Ajá Ádámù ọlọ́jẹ́.
Sheikh Ádámù wá jókòó. Gbogbo wọn wá jókòó wájú Sheikh Ádámù báyìí. Bàbá ọmọ wa ṣe ọlá mímọ́.
La ilaha illallah.
Tọ́ bá sọ látàn ni bàbá wa ní á àfà alágbájá ṣe fatia. Àwọn bàbá tí yín máa ṣe fatia táwọn Sheikh Ádámù bá mo ti sọ́njú ní fún kan náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo wọn ni àwọn bàbá máa ṣe fatia ní Sheikh Ádámù bá ṣe wà tán, bá ṣe wà tán, sọ̀rọ̀ tán tí gbogbo lẹ́mìí tán, wọn á ní wọn náà sọ sí ẹnu sọ sí un. Odidi ọjọ́ 8 làwọn bàbá yín máa fi ṣàdúrà fún Sheikh Ádámù wípé ó tiẹ̀ ní kébí náà ṣe fatia.
La ilaha illallah. Subhana God.
Kéèyàn lè gbọ́n lọ, èèyàn máa bá tàn ni, wọ́n sì bá tàn, wọ́n fẹ́ dojú tàn rú ni.
La ilaha illallah.
Ẹni táwọn bàbá wọn ṣe fatia lánàá tí Ádámù ni wọ́n ṣe sí ọgbọ́.
Naam.
Tẹ́yìn wá nígbà náà wípé ẹ fẹ́ ṣe fatia lónìí, ẹ ní sọ̀rọ̀ mọ́nù.
La ilaha illallah.
Àbí kẹ́yìn náà faramọ́ fatia, ẹ ní sọ̀rọ̀ nígbà ìsìlẹ̀ faramọ́ kẹ́yìn náà máa ṣe fatia lẹ́yìn ọmọ wọn lónìí.
Ẹ̀yin náà rí pé ẹ̀rọ ọ̀rọ̀ kan dá sínú ayé nísìn. Bẹ́ẹ̀ bá tún wá ṣe fáàrí, ọmọ tí mùdírù produce, bàbá tó ní ọmọ kéwú, ọmọ tán produce ni wọ́n pè wá. Ìpè kọ́ wa ló fi gba yìí nílùú.
Masha Allah. Hayyakumullah.
Òun ni Saiful Qadiriyya.
Ó ti rí nù. Salati.
As-Salati, Alfa authentic Salati.
Ọmọ babalágége kò ní.
Ọmọ sí àdámù kọ.
Babalágége.
Ọmọ mùdírù tòní gangan.
Àwọn náà kọ́ wọn.
Mùdírù kọ́ ń kéwú, ó sì tún já náàsì fún mùdírù.
Ability.
Kọ́mpílìsì kí mùdírù tó wá ní ọ̀la àlùbáríkà, kámẹ́rù jésù tó wá ní ọ̀la àlùbáríkà, kálùbáríkà wọn tó wá toró lónìí. Ńgbà àlùbáríkà toró tán, inú bàkíyà àlùbáríkà mùdírù markaz tó sọ fún ọmọ kéwú rẹ̀ kọ́ àlùbáríkà. Ńgbà àlùbáríkà wọn toró tán, ńgbà tí wọ́n rà àlùbáríkà lò láyé, inú àlùbáríkà àṣẹkù ló tún já àlùbáríkà ńbẹ, kìí sọ original.
La ilaha illallah.
Àlùbáríkà bàbá ọ̀tẹ́ tí mùdírù yín ọ̀la àlùbáríkà.
Hayyakumullah.
Àlùbáríkà àwọn wọ́n wá rí jẹ níbẹ̀ tí wọ́n náà fi lè wípé tó lè ṣe fáàrí lù wípé èèyàn ńlá mà ní wọ́n ní ó gbé ọ̀tẹ́ wá.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Àṣẹ́kù àlùbáríkà mùdírù.
Dama Allahu hayatal mudir.
Ó tí ìròdì jìnnà bá. Wá báyìí ní sẹ́ńgbọ̀n tí wọ́n ní bàbá àwọn ọmọ kéwu àtàlùbáríkà ọmọ kéwu àti gbogbo wọn kò sí kankan tó jẹ mọ́ láyé, ọjẹ́ pinnu. Èyí tó fi lẹ dákẹ́ jẹ́jẹ́ tó máa ṣe àlùbáríkà, wọ́n máa ṣe mùnáfìkì rẹ̀, ó sì rà máa yọ àlùbáríkà àwọn jẹ bó ti ń jí jẹ.
Hayyakumullah. Torí bá ti mọ̀ ọ́n mọ̀, mọ̀nàfíkì náà ni wọ́n.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àwọn lọ jẹ́lé ogún, jẹ́lé orò.
Àmọ́ Àmọ́ nísìnyí wọ́n ti fojú hàn.
Àwọn náà wà bí wọ́n tún máa lọ sunkún lọ. Allahu Akbar.
Ọ̀gbọ́n nílùú àbókí.
Akramakumullah.
Náà àwọn bàbá tó bí wọn ò ju ìlú ń lọ.
Section number 2.
Wọn à délùú òdì kejì, ọwọ́jà wọn ò délùú òdì kejì.
La ilaha illallah.
Ọwọ́jà Sheikh Adamu kú Nàìjíríà, ó kú láfíríkà, ó dé gbogbo àgbáńlá yìí. Ṣé màsáfà yẹn ò jura wọn lọ ni?
Oh.
Àwọn alẹ́ ọmọ kéwu tí ò àwọn kéwu tí ò yé yín. Wọ́n bá yẹ pé lóòótọ́ lẹ bá lẹ́ máa kéwu, ẹ mú kílípù wá sí yín kan jáde rí, ẹ jù sí ní mídíà káwọ́ bọ́yá máa kéwu lóòótọ́.
Masha Allah.
Ẹ gbọ́.
Àgbọ́yé sà.
Ẹ̀yin tẹ́ ẹ lè sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ẹ lè wí, ẹ gbòsí ọ̀dà ọba ẹ pé lárúbá ńlẹ̀ bá ẹ sọ lárúbáwọ̀ ọ̀hún. Kẹ wá wo àwọn ọmọ tó ń bẹ nínú ilé kéwú lọ́wọ́ tí wọ́n sì máa sá ọgbẹ́ máa yín la tẹ́ẹ̀sì ní ríbi tì í sí. Kẹ wàá lẹ́nìkan ọ̀lọ́ jámíà wọ́n ń wí kàtàn kàtàn bí èbá já sí wípé bí ìgbà tí àwọn tùyúrù ti dáwọ́ tẹ̀yàn tí wọ́n ti ba yíyàn jẹ́ kù láàbọ̀ sẹ́tígẹ́ẹ̀tì báwọn téèyàn wá ń máa rìnrìn àgbákò káàkiri ní ibùkí àtòdé tó kàn àtẹ̀yí tí ó kàn wọ́n sáré mi náà yín àyín rí mi lọ́hùn. Ó tún wá rìn kí ọ̀hún á rìn kí ọ̀hún náà nígbà tó máa já lérí rìn kéèyàn ó sì lóhùn ní pálí kéèyàn lóhùn lọ jámíà tó ẹni ó ní pálí jámíà kan máa rìn kí ẹ lè rán jámíà tí ibi ọba jòkó sí wọ́n wà kàn. Wọ́n gbọ́dọ̀ wà kàn torí wọ́n nídìí ẹ̀ ẹ̀yin tí wọ́n nídìí. Wọn ò nídìí náà, ta ló nídìí wọn?
Akramakumullah.
Àmẹ́rí wípé bọ́mọdé ọba bá dé ìjàdùmá yóò wá ní kò sí ní tájẹ tí ò ní tán àfọlọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Eléri ibú èèyàn ní irú yín tí èèyàn bá ra mọ́tò lẹ́wà ní ẹ̀ kíni ọ̀dà ọjà gbèsè ẹni bá òun sì ní ń gun kẹ̀kẹ́ ni mọ́rúwá.
La ilaha illallah.
Mọ́tò wo lọ́ra kọ́ra kò ní èsì.
Òun sì wọ mọ́tò páàkì.
Wọ́n sì wọ mọ́tò páàkì. Gbogbo ẹni tí bá máa ṣerú báwọn eléri ibú èèyàn nù. Irú wọn èé gbà fún ibi tọ́lọ̀ ń bá gbé nǹkan sí ni. Àmọ́ àní bu yín gbogbo ẹ̀ńbẹ́ nu kádàrá. Kádàrá tẹ̀yìn yàn wáyé, kádàrá tẹ̀yìn bàbá lẹ́gẹ̀ẹ́ yàn wáyé ni pé kọ́yàn kádàrá káyọ̀ ọmọ dápọ̀ rẹ̀ ń jojúmọ́. Eré àpèsìn ẹ̀yin wá yan kádàrá kẹ́ ẹ máa bínú ẹni ọba lógo kọ̀ wá lè yí padà bẹ́ẹ̀ ti lò tẹ́yẹ̀ kúnu.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ bá ti wá lò báwọn kú kò ní lẹ́yìn.
Ọ̀pọ̀.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ìdí ẹkún nù. Pé ṣé bóun ti ń bá a lọ yìí sóhun ó lẹ́yìn. Ìdí ẹkún tẹ̀ ń pé ẹkún tuntun egbére kìnìkan. Ìdí ẹkún ni wípé ah bá a ti ń bá a lọ yìí sáwọn ó sì lẹ́yìn báyìí. Wọn alẹ́kùn wọn ò ní já sùnmọ́. Ẹni tí ò ní jọ́ já sùnmọ́ ni pé ẹni tẹ́ ń torí rẹ̀ sunkún yìí progress tó ń pọ̀ sí ni.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọ̀gbọ́.
Akramakumullah bàbá.
Ń ṣe kí ni?
Ń pọ̀ sí i.
Ọlọ́run àbíọ́ pẹ̀lú àṣẹ rẹ̀.
Jalla jalaluhu.
Èmi ò ní tọrọ kọ́lọ́run fi mọ̀nà. Bọ́ ọ bá tọrọ kọ́lọ́run fi mọ̀nà, ó dàbí ìgbà tí ọ̀ ń wá ọ̀dà ẹ kí ló pé?
Ọfẹ́ yọ ògùn náà sálẹ̀ odò.
Ọ̀fẹ́ yóò gùn náà ń sálẹ̀ odò nù ni. Torí kò lè mọ̀nà. Mùnáfìkí ò lè mọ̀nà láyé. La yaj'alu Allahu lil kafirin ala al mu'minina sabila. Aláìmúrí alkáfìrù, aláìmúrí tó jòkó tíyàn tó gbọ́ kéwú, tó wá tẹ́yìn ọdún bíi 10 àbọ́dún 5 ló tó wá pínpín náà kò máa kéwú kankan fa èyí tó jàǹfààní ń bẹ̀ ni ọ̀sà ìmúrí ẹ̀. Bọ́bá tí wá sà ìmúrí, Ọlọ́run láà ní júwe ọ̀nà tó fi là hàn ọ́. Ẹ gbọ́, àfó onímọ̀ kan máa rí báwọn. Níjọ́ ọmọ kọ́ pàdé ẹ̀ láyé láwà nìkan bí èyí táwọn elépo fi ń nuwọ́, ọmọ àwọn ìkísà táwọn elépo fi ń nuwọ́ hùn, wọ́n láwà ní òun máa ń gbé ọwọ́ àwọn agbádà kan mú ní, ah, wọ́n sì láàfà ní ilé yìí, kò sáàmì àfà lára ẹ̀ lẹ́yìn ọjọ́ àfà ẹ̀ ju àfà àṣà ẹ̀ ju àfà ìbá àwọn àfà lórí mídíà bá àbá tí ẹrú pọ̀lọpọ̀ lẹ́lẹ́ ìbá lórí mídíà tó kálukú jáde pé àfà lè àfà lè àfà lè ẹ̀ ju àfà ẹ̀ ń gbẹ́ ẹ̀ tún wá ju àfà ẹ̀ tún wá jọ ọmọ kéwú ẹ̀ wá lè jọ bí àwọn ológun, bí àwọn tí ń tàgún mu, bí àwọn tọ́wọ́ ya ti bà, tí wọ́n ti rìn káàkiri tí wọ́n ta. Tọwọ́ bó òde ọ̀hún náà nísìnyí tí gbogbo òde ọ̀hún náà tẹ́ ẹ wá lọ tẹ́ ẹ ti ń lè sọ kàtàkàtà yìí nísìnyí kí ẹ pọ́n pè yín lóde ọ̀hún.
Olóde gan sọ́ọ̀kì.
Olóde kan sọ́ọ̀kì pé èwo tó lè yìí, èwo tó lè yìí, alọ́ À pè wọ́n.
Ló pè wọ́n.
Wọ́n wá jàjà fún yín máìkì lẹ́yìn bí 20 ọdún tẹ́ ẹ ti gbá máìkì mú.
Allah.
Ẹ wá rí ìbọnú. Ọ̀gbọ́n.
Agbára.
Kí ẹ wá rí máìkì bọnu. Ẹ tún mọ bí wọ́n ti gbá máìkì mú pẹ̀lẹ́pẹ̀lẹ́ wà pé àáfàá gidi gbá máìkì wọn báyìí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ẹ wá ti máìkì bọnu. Ẹ wá ń tutọ́ sí máìkì. Ẹ wá ń wí kó ti kò ti wípé kí wọ́n sàlè mà pé àwa náà ń bẹ láyé. Wàláhì wọn ò lè rí yín.
Insha Allah.
Àwọn ò lè rí yín. Ẹ gbàgbé pé ẹ lo stars kò yí. Ẹ gbàgbé pé ẹ lo ògo tí ń bẹ lọ́wọ́ yìí. Ẹ lè lo, ẹ lè máa retí ọ̀la ọmọdé. Tọ́lọ́run bá ní ẹ tún tọ̀ lọ ọmọ sí. Tẹ bá ètè rí tún ṣe. Ọba yẹ pé ẹ tún bá tọ̀ lọ ọmọ jẹ́. Generation keje wọn ẹ lè lógo.
La ilaha illallah.
Àmín ya Allah.
Ibi ẹni anú máa ẹ lè lógo. Ibẹ̀ wọn ni gbogbo ń kálukú ẹni tí ó bá lógo lónìí ibi tí wónú. Àmọ́ pé ẹ lógo báyìí, ẹ lè lógo.
La ilaha illallah.
Ẹ ti ṣìnà, àwọn tùyúrù ti dáwọ́lé yín.
Ah, oh my God.
Sábà síbẹ̀, gbogbo èyí táyìn wí wọn ọ̀ràn àwa. Àwọn èsì ẹ̀yìn èsì irú àwọn tá a fún lésì. Tọ́ra àti mọ̀ wípé àwọn míì ń bẹ tẹ́ fún lésì. Ẹni tẹ́ sẹ́rí gbogbo ẹni yòówù láyé tó bá lógo tí ń lo ògo. Ẹnìkan àwọn kan ń bẹ inú àwọn tí wọ́n máa ń àtàkì babalágége. Tọ́já sí pé ìyẹn gbọ́dọ̀ fún wọn lésì torí wọ́n lógo. Ọ̀gbọ́n.
Ayé ń gbọ́rọ̀ wọn.
Ee, wọ́n á fẹ́ bá ògo tó jù wọ́n lọ. Ẹ gbọ́. Ẹ tí wọn ò wọ́n lógo kọ̀ tó wọn. Wọ́n á fẹ́ ju wọ́n fẹ́ bá wọn tó jù wọn lọ. Irú èyí ẹ fún wọn lésì. Àmẹ́ni tí ò lógo rárá.
La ilaha illallah.
Wàláhì ẹ̀ lógo. Àpò aláìmọ̀sẹ́wọ̀n. Wàláhì ẹ̀ lógo. Ẹ lè ṣe bá sùn ògo yín.
Allah.
Ẹ bá wípé 0% ló wà.
La ilaha illallah.
Ẹ lọ ẹ kó tíra ẹ̀kan lọ sí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní ká fi bá sùn ká wo ìpè ọ̀dà. Ẹ wò yí wò ná. Ká ẹ fi wo kí n tàn wí. Ènkí sí ní ọ̀pọ̀. A sì bá nà yí sílẹ̀gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ̀rìn ní nà yí sí. Wọ́n ti rí nù ní àfáà.
Ayakumullah.
Àbálágége jù wọ́n lọ.
La wallahu hayata.
Ẹ gbọ́. Bí àwọn múrútọ́ ń dà máa kọrin, a ní mo jù wọ́n lọ kí ṣe kéré mi. Sẹ́ẹ̀rí pé pọ́nwẹ́ sí wà tẹnu bọ̀lì kọ́ o.
Masha Allah.
Ó lọ pé èèyàn gbà ní àfáà. 20 ọdún rélùwé ń sáré, 30 ọdún rélùwé ń sáré, ń sì ń kí ilẹ̀ pé ẹkú wájú ni.
La ilaha illallah.
Ń kí ilẹ̀ pé ẹkú wájú o. Pléènì tẹ́ẹ̀rí tí ń fòun.
Ìmáàmù Kanda, Ọlọ́run bá sàlékún dáadáa. Wọ́n ẹsẹ̀ darí China ni, ọmọ àbáláyé gini.
Àbáláyé.
Wọ́n ẹsẹ̀ darí China ni. Àwọn ń sọ̀rọ̀ oúnjẹ ta, wọ́n ní China jìnnà púpọ̀, 18 hours
làwọn ń lò lérí òkè. La ilaha illallah.
8 hours ní Dubai, 10 hours lọ́hùn. Kéèyàn wà ní 10 hours lójú ọ̀run kó sì má sọ̀kalẹ̀. Ìmáàmù Kanda, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa.
Àmín.
Ọmọ àbáláyé gidi.
Wàláhì,
ọmọ Ṣéwù Yàhàyà ni, ọwọ́ lóyà gẹ́gẹ́ bí bàbá wa Yàhàyà ti lóyà, báwa náà ti ṣe bẹ́ẹ̀ làjọjọ bàbá láyé.
Masha Allah.
Ọwọ́ lọ China, ọwọ́ adé ní wọ́n ń rù yẹn. Nígbà wọn rò yẹn, mo á gbàgbé kí n bẹ́ẹ̀ lọ Ìmáàmù Kanda wípé ìjẹ́ ń gbà dé China pẹ̀lú 18 hours sí ò sílẹ̀ mọ́. Èsì tí Ìmáàmù Kanda fọ̀ fún mi tí n bá béèrè náà ni pé ah, ilẹ̀ tún kù wájú.
La ilaha.
Èyí ò ní kí bí plane bá ṣe lè wọ̀ sáré tó, yóò máa kí ilẹ̀ pé ẹ kú wájú ni. Bẹ́ẹ̀ bá ti lè wọ̀ ọ́ ṣe mùnáfìkí àti ìbàjẹ́ àti eégún tó, ẹ máa kí bàbá Alágége pé ẹ ti kú wájú ń bẹ̀ ní náà ni. Ṣe báyè kan àyè ń lẹ́yìn rí un tẹ́ ń torí ẹ bínú, àyè tí yín dà.
La ilaha illallah.
Tẹ́yìn náà mọ̀ wípé ẹ ju bí tẹ́ wà wọn náà lọ. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Àyè tó wà tí ò lẹ́ka, àyè tó yẹ kóhun nìkan náà láti bí àìmọye ọdún táwọn tó bí yín ti gbé kalẹ̀, bó ti wà ń jọ́nà lọ́wọ́ àdìsín, kọ́dà kókó tí ń bẹ́ ń bẹ̀ káwọn bàbá tó kú ẹ̀ ríro.
La ilaha illallah.
Bèlè tẹ́fìlẹ̀ ẹlẹ́ rẹ̀ sí nǹkan. Táwọn bàbá yín bá jí dé nísìnyí wípé wọ́n bá padà dé, bí wọ́n ti fi bẹ́ẹ̀rẹ̀ wọ́n bá.
La ilaha illallah.
Bí ṣe Ádámù bá dé wà láì tàláì, ṣe Ádámù ó pè ń bomo tún wà yìí. Ẹ dákun torí Ọlọ́run, bẹ́ẹ̀ bá rí báwọn, wọ́n bu àbí ájà bá níjà. Ọlọ́run níjọ́ bàjẹ́.
Allahumma àmín.
Wọ́n bá tọ́jú bàbá Lágége.
Àmín.
Wọ́n bá fi wọn lọ́kàn balẹ̀. Wọ́n má fi nǹkan kan sí wọn. Àlùbáríkọ ọlá àwọn ẹni Ọlọ́run. Má jẹ́ ọjà àwọn mùnáfìkì ọjẹ́ wọn. Má jẹ́ ọjà àwọn ọjẹ́ wọn. Ọlá àwọn ẹni Ọlọ́run. Dédé ń tẹ́ ẹ bá gbé wá, èyí dédé ń tó bá ṣe dédé rẹ̀, á máa náà sí yín padà. Ọlọ́run ò ní fi wálẹ̀. Ọlá gbogbo ẹ jẹ́ mọ́ Ọlọ́run ó san yín lẹ́san rí. Gbogbo ẹ a ti ṣàlàyé ti lóga fún wa, a ṣàlàyé ti náhù fún wa, àwa ṣàlàyé ti ẹkún fún wa. Àjókòó yé wa pé ẹkún ò lè tán o, bí wọ́n ti máa súnú àtàkìyà mi sáà. Kọ́dà bẹ́ẹ̀ bá tún kú, ẹ̀ tún sun sàrí.
Insha Allah.
Bó ti rí nu, Ọlọ́run ó san yín lẹ́san rí.
Àmín.
Ẹ̀hẹ́n, Mudiru Haruna Rashid.
Àwọn bàbá Lágége.
Ọmọ àbálágége, àbáwa Abubakar Haruna Rashid, orí ńlá tún wọlé, èyí náà tó kún ọmọ bínú. Tọ́ wọ́n lọ wáàsí, wọ́n lè ṣe wáàsí, ńgbà wọn ó dé, wọ́n dé bá ọkọ̀ ńláńlá, ó wá jẹ́ fẹ́ńsà, ọkọ̀ tó dúó, fẹ́ńsà máa ń làágùn lérí dúró. Tí wọ́n bá páǹkì fẹ́ńsà gidi kalẹ̀, tí èsì àwọn fẹ́ńsà ẹ̀lẹ́rà mọ́lẹ̀, fẹ́ńsà gidi wọ́n bá páàkì ẹ̀ kalẹ̀, ìwọ páàkì ẹ̀kọ́ wọlé lè sùn, wọ́n wá tó wákàtí kan fọwọ́ fọwọ́ kan ara ẹ̀ yọ làágùn. Fẹ́ńsà kú lọ́kọ̀ kí lọ́ra ọ̀gbọ́ Ni wọ́n wá fún Mudiru Haruna Rashid.
Akramakumullah. Ọmọ àbáláyége.
Ọmọ àbálágbé, ọmọ àgbé lọ́wọ́ àṣì ọ̀tí wa ọmọ akéwù tí ìwò ni wọ́n bùn mọ́tò rí, wọn ò lè bùn yín mọ́tò ẹ̀ rajà kọ́ ọmọ akéwù yọ́n lálùbáríkà ẹ̀ tàbí wọ́n bá ṣe fọwọ́ náà lógún ẹ̀ rajà káwọn ọmọ akéwù yọ́n lálùbáríkà.
Akramakumullah.
Wọn ò rajà káwọn ọmọ akéwù yọ́n lálùbáríkà. Torí bẹ́ẹ̀ bá ti ń bínú àfa kan tó lálùbáríkà, táwọn ọmọ akéwù ẹ̀ lálùbáríkà, kọ̀ rajà kọ́ ọmọ akéwù tiẹ̀ náà lálùbáríkà ni.
Allahu Akbar. La ilaha illallah. Asa.
Ẹ wo ọ̀rọ̀ Ọlọ́run kó sà ẹ́.
Progress bẹ́ẹ̀ tó máa ń sọ. Mùdírù Markaz Haruna Rashid yìí, fẹ́ǹsà wọn, wọ́n tà láti fi ṣe dẹ́kìnì ilé kéwú tẹ́lẹ̀ sẹ́nà. Wọ́n tà láti fi ṣe dẹ́kìnì ilé kéwú ni. Ọlọ́run á ní débọ̀ ta yìí wọn ni ó gbé mi wá fún.
Ẹ wo nǹkan, ẹ wo nǹkan àbá.
La ilaha illallah.
Ẹ̀yin wá ń dagbádá kí ẹ̀ wá ń tọrọ bára kí kẹ́ni ó ní pálí lọ́wọ́ ó sì mọ̀ tọrọ bára.
Ọlọ́run tó wọn.
Kò tó jẹnu. Báwo ni o ṣe ní bínú ẹni tó jòkó aláwọn mi ò tún gbẹ náà? Ẹ bàbá rẹ ló ṣiṣẹ́, bàbá rẹ ló ṣiṣẹ́ kalẹ̀ fún. Ẹ ta ni bàbá rẹ ló ṣiṣẹ́ kalẹ̀ fún? Déédéé iṣẹ́ tó bàbá kó wá sí ní jẹ.
Mashallah.
Àwọn ọ̀rọ̀ tí ọ̀dà ẹ ọwá jòkó, iṣẹ́ bàbá rẹ̀ ní jẹ. Iṣẹ́ kí ni kó wọ́n jẹ tẹ́lẹ̀? Iṣẹ́ kí ni Súlèmánà jẹ? Wá wà rísà Súlèmánù Dáúdá ayébẹ̀kọ́. So kó wá máa jíṣẹ́ bàbá rẹ̀ lọ.
Ọlọ́run oníjọ́ bàjẹ́, Ọlọ́run sọ ilẹ̀ sáré magari tó. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.